Lọ́dọ̀ Comfy. So Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo pè yín ní Yomi Lamba Ikebe Super ṣe pé èmi mo dẹ̀ máa ń challenge wọn pé kọ́ máa pè yín bẹ́ẹ̀ yẹn, but ó wà very suspicious nígbà tẹ́ ní pé wọ́n ti lé yín lé ní o pé sínsínsínsín lẹ sáré gbé kí ní lè jápa.
God protection.
Ọ̀dọ́ mo pe àwọn méjì pé alpha, báwo ni ọ̀rọ̀ yìí? Wọ́n enlight mi o, but mi ò gbàgbọ́. Òun ló yẹ kí n wálẹ̀ kan tí mo ní bọ̀dá pé why tẹ́ ń ṣe bí relé, kí ni ìtumọ̀ ẹ̀ pé ẹ̀yin tá a gbójúlé òun ni mo ṣàṣe wá wá nísìnyí báyìí tí mo dẹ̀ ti confirm pé the threatening is true. Ẹ wò ó, ẹ ló yẹ kí n wá síbẹ̀. Ẹni tá a fi sọ pé Adé Ògún, àǹtí ẹni sùúrù ẹ̀jọ́, ẹni tá a fi sọ pé Adé Ògún, òun náà ni mo tún wá fi padà wá sọ pé Adé ti gún. Ó ti yé yín, ẹ má bínú, ṣe gbọ́.
Gbogbo wa ẹyọ kan náà ló wá. Ẹ jẹ́ ká fight. Tábà ríjà yìí jà kò ní make sense o. Let's come together as one.
Ṣé ẹ mọ̀ pé mi ò dis ẹ mọ̀ pé mi ò disrespect yín rí?
God's protection is my blessing as well.
Ẹ pé mi ò disrespect yín rí?
So ẹ
Èmi tẹ̀ ń bínú sí wọn, gbogbo nǹkan tó ń sọ ni mò ń screenshot lẹ́ẹ̀kan yẹn. Mo wà pé ah, ṣé bí God protection yìí máa ń wá sọ́dọ̀ wa tó máa wá bá wa sọ̀rọ̀? Ẹ jẹ́ ká ṣe ra wa lọ́wọ́.
Bọ́dá Yomi, ẹ jọ̀ọ́, on behalf of God protection, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Let's come together, please. Please, a lot of people
Bínú, on behalf of God protection, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Of course, láìláì bèbí nù.
Mr. Yomi.
God bless Bọ̀dá Láti. Ẹ ṣé o, gbogbo ilé, mo ti padà sọ́dọ̀ kan.
Inú mi dùn, inú mi dùn. Tẹ bá wo Instagram message yín, èmi lẹ reply pẹ̀lú blessing.
Oh, okay.
You understand? Mo dẹ̀ sọ àwọn kankan fún yín, àbí? Inú mi dẹ̀ dùn pé kò ju 24 hours tó ti kíní yẹn ṣẹlẹ̀. Ṣe understand? Báyìí ṣe rí nìyẹn. Ṣe rí ẹni tí ò lọ sínú den gangan fún rẹ̀ láti máa wá evidence, òun náà ti ń threatening báyìí o. Lẹ́sùn pé wọ́n kàn play voice note yẹn lásán within 2 hours. Ṣe understand? Talk less of ẹni ẹ̀yin tẹ́ ẹ lọ sínú ẹ̀ tán rò pé bóyá CCTV camera wà lọ́wọ́ yín. Ṣe get? So what are we saying? But Kid Boss, respect, thank you for always being there.
All right, boss.
Thank you, thank you.
The threat is real, but
Ṣe ẹ mọ Mr. Yomi, ẹ mọ tó ń fẹ́ kẹ́ ṣe, ẹ jọ ẹ, even at pé ibi tẹ́ wà kíní kan, ẹ mọ̀ pé you are still on wọ́n bó ṣe wà ẹ, wọ́n wá yín, wọ́n kàn lè sọ fún wọn head ní wọ́n wá yín. But I will need you to just, ẹ wò, for now just lay low.
Lè ṣe.
Tẹ bá ní àwọn tẹ fẹ́, ẹ kàn ra sọ síta, ẹ má máa, ẹ jọ tó ẹ má pẹ́ gan jù online, ẹ ṣe kẹ jáde kẹ kúrò.
Mo ti yọ gbogbo location, kò sí SIM card ní kankan.
Ó má máa pẹ́ gan online. Thank you.
All my locations off.
Ṣe
Mi ò lè bọ́ta. Tẹ bá ẹ bá pé ẹ lè káàdì, mo lè máa ṣe láì jẹba rí mi látàrọ̀ dálẹ́. Ibi tẹ́rí mi wà ní mo máa wà bí ìgbà tó wà lẹ́wọ̀n ni. Ó ti yé yín.
Mo understand. But ṣe mo pé ṣe àpò technology.
Communications are going on and as soon as the security, they give me a clean bill of health, I can be able to go out and I will return to Nigeria shortly, because èmi ò tiẹ̀ lè stop. N tí o kọ̀ yé gbogbo àwọn tó wà ní kìnìún ẹ̀ ni pé wọ́n ò lè stop me. I get what I'm saying? Like I said, I don't wish to die o. Ebi ò kàn fẹ́ kọ́ máa ká mi wọ́n bì kọ̀ọ̀kan.
My brother is not safe now. Ibo lẹ lọ.
Mr. Yomi, Mr. Yomi,
And what I will just say, because I'm coming down now.
No, I said
What I will just tell you, my brother, is that I'm coming from Sister Buki Jesse platform right now, and a lady called in.
What I mean
The lady was shaking. Tẹ́ bá gbọ́ voice girl yẹn bó ṣe ń shake lórí phone pé ẹni tó drop ordinary voice note, wọ́n wà after life ẹni yẹn.
She was crying, she was shaking.
So talk of you that you are a voice to Nigerian youth. So Ọlọ́run ti save yín nígbà EndSARS. I'm just begging you. Torí ọmọ yín, you can just go and report yourself to the police here and be safe.
Hello.
Ẹ wà sure pé wọ́n mọ̀ pé ẹ wà safe. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, you need to protect your life. Your life is important. Don't use your life to fight for somebody else. Ẹ mọ Mohbad rí. Please, because these people, they are everywhere. They are after people's life. Please, they are after people's life, and you need to save yourself as well.
Let it be known. Hello.
You need to keep yourself safe. Ah, don't say because Nigeria is not a country that you can fight for anyone. They don't mind. They are careless. Wọ́n mind láti share blood anybody. So don't let anybody use your life. Or you have your life to use. You have your kids to protect. You have your family, and you have people that we are looking onto you. Please save your life and save your baby's life. These people can do anything.
Somebody said, Ejo, somebody said Paparano can locate him. How?
Who is Paparano?
Because even yesterday that you were You were online, people were saying it's a lie, but me, I know that it's true.
They no dey locate the Papariano.
Because even you were showing these people and where you are in the night, you were showing them outside. You don't need to prove anything to anyone.
Yes.
You have your life to protect.
Because
Even the plate number you were showing, they can locate the house.
Ẹ yẹ mọ̀ pé mo ti jẹ́rọ̀, so mo mọ̀ pé ibi tí mo tún wà náà mo ti wà compromise, but kó tó ká mọ́ bí.
Please, please, even on Bukky Jesse platform now, the lady she was just shaking, and they need to protect the lady.
Ibi tí mo sọ, ibi tí mo bẹ̀bẹ̀.
Because even The mother of Mohbad, she's even saying that òun ò fẹ́ yẹ kó pa òun bó ṣe pa Mohbad. So who are you people that you want to fight for Mohbad? That you can't even save yourself. Mr. Yomi, I'm using this opportunity to beg you, save your life and save your kids' life, please.
Yomi is okay now.
Yóò tí
Right, ma. It's all right.
Ẹ ṣe máa, ẹ jọ, ẹ má jẹ́ ká jẹ́ kẹ́rù bara wa. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ àǹtí,
God protection wá bíbá ọwọ́ sọ̀rọ̀ láìpẹ́.
ẹni tá à ń sọ yìí ló kù, ẹni tá à ń sọ yìí ní ká pè fún ẹni tí ẹ̀ ń sọ yìí tẹ́ sọ pé ó ń bọ̀.
Ṣé ń gbọ́? Ẹ dúró náà o. Yomi Fabiyi yóò béèrè anything from God protection.
I think Bukky Jesse saying she's going to check, she's going to check on her now.
But God protection need to go online for this apology.
Because they need to report to the police and know her well-being. Because they don't understand that country, Nigeria, that they are just after everybody's life because of Mohbad.
Please, Ẹ calm down, ẹ calm down.
Who is Wunmi that they are protecting her?
Okay, ṣe mọ̀ pé this is the reason why we need to come together.
Tó wà profile wọn, tó bá kó wà ní profile wọn, at least àwọn tó wà online gbà yẹn náà, wọ́n máa padà sórí inú wall wọn.
Apparently they cannot they cannot buy all of us.
Jọ Mr. HB, ẹ má jẹ́ ká
Even go and listen to the voice note and Bukky Jesse she was saying.
Okay, jàre, my brother.
Ẹ má bínú, ẹ má bínú, God
Said òun ò fẹ́ jẹ́ kó pa àwọn àtàdúrà. So who are we people? Even the Mohbad mom, Ìyá Mohbad.
I suspect so. I suspect so.
Even Ìyá Mohbad doesn't have choice than to be friend with Wunmi by force, by fire.
Madam, calm down. Ẹ má ẹ rọra, ẹ jọ.
Èmi fẹ́ ọ̀rọ̀ Mohbad ti dùn wá, mi fẹ́ kí anything ṣe anybody.
Ah, ẹ ní
Ẹ má jẹ́ ká ní blood pressure báyìí o.
Ẹ ní sùúrù, ẹ ti ọkọ calm down. Ẹ mú mi, ẹ mú mi, calm down.
Okay, sir, ẹ ṣe, ẹ ṣe gan.
Moran ni ó jẹ́ kí
Ẹrú báyìí mo sáré wá sọ́dọ̀ bọ̀dá Yomi ni because inú wa ń dùn bá
Ẹ
Madam, you don do, make you carry your own dey go.
Calm down.
Ẹ calm down.
Ẹ calm down. Ẹ ti ọkọ calm down.
Moran ni kẹ́ gbé wá bíbá, ẹ má gbé ìjà wá.
Yes.
Ẹbí
Ẹ calm down.
Good evening, everybody. Please power tap, power tap, share this video, please.
I will go back. Èmi ò sáfógun bẹ́ẹ̀ yẹn o. I'm not being ṣàfojúdi o. But I must finish what I start. If I don't complete it, somebody else will complete it.
Look at this man because of Nigeria. Nigeria is a ẹ̀yin tẹ́ ló ń gbé kámẹ́rà pé wá CCTV.
I wrote it in comment section before.
The only reason why I came here is because of what they think they want to get, and the distraction is going to give them. Kò ń ṣe pé gbogbo ìta ti ṣe tẹ́lẹ̀, wọ́n lè ti wọ́n lè ti ṣe fún wa.
Just be careful.
Police station tá a lọ gan tó pè wá lọ, anything could have happened. Kò ń ṣe when they say a commissioner of police is calling you because you want to protest, you don't know what will come at the end of it. So ẹ gbàgbé gbogbo. I'm not going to say take my life, but the fact remains that if whatever we are saying about Nigeria, whatever opinion you think about Nigeria, be putting yourself in the equation that you are also part of it. So if you want Nigeria to get better, you want to follow honesty. Gbogbo wọn drag mi, wọ́n ṣe bákan, I know those ones are coming and I'm ready for it. Gbogbo tó ń drag mi lé lórí, a ṣe placard, a ṣe ohun tó yẹ ká ṣe, a ṣe banner, people were there, we presented letter, the House of Assembly is now on our case. Kò ń ṣe pé ariwo social media. It is action in the right direction. And it is going to be wrong for us to think that all the honorable members in Lagos State House of Assembly are already supporting these people. Who are they? Why? Why do you think it is that they will, all of them will compromise? Tẹ́ ẹ̀ bá ti rìn bó ṣe yẹ kẹ́ rìn, á máa dàbẹ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ jìnnà. Á máa dàbẹ̀ pé àwọn tó wà ń bẹ̀. Initially, it was just Baba Mohbad and Nigerians on social media. But now that we are taking the fight to them, àwọn lẹ̀rú wọn máa bà. Ṣé ń get mi? Tá a bá ti lè wà united, tá a bẹ̀rẹ̀ sí máa wò pé jẹ́ the only thing tó wà bẹ̀ ni pé I look at, okay, if I should tell these people I want to go or I am going, tó bá ti ká pé this protest is not happening again, wọ́n mọ next thing, wọ́n mọ̀ pé Yomi Fabiyi can move in 3 hours. Mo lè ra ticket kí má tẹ̀ tí sanwó ticket gan tó máa kọ ticket mi ti máa move if I need to move, provided I'm in the airport 3 hours before the check-in. Mi ò ní access to private jets, but that being said, they know I can move.
But ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó dìde. The woman, you know yourself, you are in New York. I won't mention your name on here. Pé dìde, tẹ́ni yẹn dìde tó dẹ̀ sọ pé, "Ah, okay, Mr.
Yes, you madam.
Abi, let me see what I can do." She did not even send it to me. She can be listening. She might have told her friends. She is a fan. Mo ti lọ bá ṣe MC rí. She even paid for my MC. Then mo ti kúrò l'America. She said èmi làwọn fẹ́ kí wọ́n bá wọn ṣe. Ah, ní kọ̀ọ̀kan papọ̀, nothing. She just liked me and she believed what I do. She trusts me. And when this thing came up, tẹ bá wo bàbá tó bí mi lọ́wọ́, mi sọ fún wọn pé mo lọ. Ọmọ ìyá mi, ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, bàbá mi pẹ̀lú ọmọ ẹ̀ wà nílé, mi sọ fún wọn pé mo lọ because I didn't even plan it. And of course, no PA, nobody. I took it away from everybody because that is the mandate. If you tell someone, ó tẹ̀ tó wá léwu kó sọ fún èèyàn kan, tó bá tẹ̀ padà mú ẹ ń bò mí, ẹni tó lọ sọ fún yẹn lè má jẹ́ òun ló sọ fún anybody o, wàá ti rẹ́ni ẹbí ọ̀tá, o lè tún lọ nǹkan burúkú sí. Now that I went smoothly, kò sẹ́ni tí fẹ́ ronú sí. Tí bá ṣe mistake lọ sọ fún yàn, tó bá padà block mi ní airport nǹkan, then these people can call anybody in the airport, "Okay, DSS, ẹ stop Yomi Fabiyi, I will give you ₦10 million." Kí ni fẹ́ ṣe sí? Because I was, mo sọ pé kò ń ṣe pé mi trust àwọn èèyàn, but that timing, mo rò pé I can still hold this time to myself. So nobody should get angry overboard. It's right for me to tell somebody, but tí bá wọ pé, "Ah, no, don't let me." Ẹni tí mo fẹ́ dé sílé ẹ̀, nígbà tí mo ṣẹ̀ dé France ni mo ṣẹ̀ sọ pé bye, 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 and she is not even available to receive me. But of course, èmi ti mọ̀ pé mi ì lè lọ́bẹ̀ because wúyẹ̀ ló mọ̀ pé bẹ́ẹ̀ ni máa ń dé sí. And I've sent it to people I can send it to.
Uncle Fabi, in addition.
Wọ́n jẹ́ pé mi tiẹ̀ wá níbò mí gan ni bẹ́ẹ̀ ni òun go, ó ti ń travel, fẹ́ travel. She was already travelling. Said, "Ah, go so so S SOS if you are, that is if you are coming to London o, then I will see you when I come back." Ibẹ̀ ni máa ń dé sí, address ẹni máa ń kọ́lẹ̀. I have the message and she was not even available for me, but it's part of the drill, it's part of the struggle. So irú travelling wo mo fẹ́ máa travel bẹ́ẹ̀ yẹn tí mi ò gẹrun? Ẹ wo náà, mi ò gẹrun.
Ọmọ mi, tẹ bá ti ń travel, school bag nìkan ní kẹ́ gbé sẹ́yìn o, ẹ má gbé travelling bag dání o.
Tó bá ti wá mọ̀ pé mo travel, tó bá yẹ pé mo ti plan lóòótọ́ pé mo ti ra ticket, mo mọ̀ pé mo ń travel, ṣé bí àwọn look posh?
Ọlọ́run jẹ́ ara burú.
Kí ni mo ń bá ká? Ṣé mi ń ṣe actor mọ́ ni? Ṣé mi lè padà obìnrin tó máa wá ìgbóhùn láìkẹ́? So tí màá tiẹ̀ wá ní kankan tí mo rò, mi inú rò pé, ah, obìnrin má lè rí i pé, ah, ẹ̀ ń travel, ordinary haircut ẹ̀ lè gẹ́. Tí màá tiẹ̀ wá rògbò nǹkan, màá ṣàrò exchange rate pé tí màá fi lè gẹ́, if I don't barb in Nigeria, that means I have to use about £30 to barb in Nigeria. Màá tiẹ̀ rò pé ṣèbí náírà mò ń kó bọ̀. So if I don't want to even think about anything, ṣèbí I will think of barbing in advance and look good instead of changing 30,000 naira to come and barb here in UK. So why will anybody think I have planned that I'm traveling before? No, there was no plan. But if the sad reality is that, let me be honest with you, on my honor, on my honor, if I had slept at home 4 days in Nigeria, I am telling you, you guys will be doing my burial by now. No two ways about it. That name, that information that they wanted, somebody snitched the deputy commissioner of police because that is the only man I gave the coordinates. And the man phoned me on Bobai. "Mr. Yomi, my officers are already in that place, but they couldn't get the person. Give us the name of the person directly." And I said, "Sir, I don't have the name." He said, "Okay, they will go back." And I told, we discussed on with but she might get to Nitong. Kí ni mo ń kọ́ aṣọ yẹn tán fún báyìí? Within 10 minutes, wọ́n ti mọ ibi tí mo wà. And I've already seen them. Èmi kẹ̀dẹ̀ ti máa mọ àwọn ọmọ pé undercover, I know them. Ibẹ̀ mo ti wáyé pé so àwọn tó ń trail mi kò ń ṣe just about the protest. Until I got a very, very serious information that if you dare sleep in your house tonight, you are gone. Wọ́n ti wà ń bẹ̀ already. Yeah. Ibẹ̀ ni mo move padà, I beat them. Ibẹ̀ ni mo ti wà níbi tí mo wà tọ́nà ti ń gbọ́ ṣẹ́wẹ́rẹ́. Mo rò pé tí n bá lọ church kan, wọ́n máa ká mi mọ́. Hall ni mo lọ sìn. Mo fẹ́ lọ bí báyìí, gòbe. Má lọ mọ́ṣáláṣí, má lọ ṣọ́ọ̀ṣì, police station ṣòro láti lọ. Mo sá lọ sáàárín àwọn olóró ni. Tẹ bá mi bá gbé ẹ wọlé wá sáàárín àwọn ilé kan wá ká mi mọ́. And I didn't hide where I was. People were playing confused money. Ah, mo wà bikini kan ni. But my mind is there. And on that day, few hours ni, the ticket was purchased and booked past 11 lálẹ́. And I left. It's just few hours. We landed in France. That is Europe.
Mo ṣe fídíò, mo wà ní airport. Kò ṣá possible kí n ti wà ní airport láàrin 3 days before, if when my ticket is saying I'm just on transit for few hours. We ní reason láti parọ́, because nǹkan tí mo ń ṣe is not about social media or money. Tọwọ́ tí tó bá yẹ pé èèyàn fẹ́ sanwó fún mi, ẹ má rí mi sí owó tí mo nídìí, ó ṣàwọ́ ẹ máa wò ó pé, ah, ẹ jẹ́ n deliver, ẹ rí ẹ kọ́ deliver, kárí justice ibẹ̀ lórí àwọn yẹn máa wú. Some people will give you something serious. Wọ́n ṣe eléyìí, we are just on operation. The few people that donated to Break the Silence Foundation, gbogbo owó yẹn wọ 500,000. Mi ò lè wọnú báńkì because I got information on Saturday. Ó wà ń bẹ́ẹ̀, mi ì lè wọ bẹ̀. I'm already on my way to Japa. Mo lè ẹ bá pè é Japa, mo kàn yẹra ni. It's gonna be wrong at this stage of my life because kò ń ṣe pé directly pé, ah, Yomi o, I know who mi tí mo àwọn tó wà ń dìkìní yẹn, but I know I will know very soon. And I've called on the president of Nigeria. He needs to get into it because they will know. National security, they will know. And they know who and who to quickly call and ask what is the status. Are you ṣẹ́yìn lẹ́wà ń di case ẹni? Ṣẹ́yìn lẹ́wà ń di ẹ̀? Tó bá ti yọ àwọn yẹn kúrò, tó ti sọ pé kò ń ṣe àwọn yẹn, wọ́n mọ ibi tó máa ti lọ, tó máa ti get àwọn tó wà ń di ẹ̀. Nobody can just jí lójijì kó wo pé okay o, Yomi Fabiyi o, kóyàn jẹ́rú kú ẹ lọ pamọ́ nulẹ̀, wàá rò dáadáa, because you will know certainly they will come for it and they will get who it is. It's only except it has the hand of government. So if the government is not there, then that is it. So it's not about traveling. Wo kí ni mo fẹ́ ṣe bí? Mi ní party tí wá ṣe, mi lọ́mọ ń bì, mi níyàwó ń bì, mi níṣẹ́ ń bì. Èèyàn kan máa rò pé ókè o, ohun mi kì í máa bọ̀. Ṣé mo ṣe ń wá ni mo ṣì wá lù ní ọdún yìí? So why will anybody think it's because of Mohbad case? Tó bá yọ age Mohbad kúrò ní iye years mo fi travel, change ló máa gbà. Mo ti travel sí almost 19 years. Mohbad is just 27 years old. So it's quite appalling. I want encouragement. I want support. Let's come together. And You are neck deep for this.
Thank you, sir.
Who sacrifice? Who have to go through some stress, some discomfort. But trust me, that is what this country needs. You know, about well, àwọn èèyàn jẹ́ ìyà fún now. We can't be thinking about comfort always. Ẹ wo inú ilé tí mo
Onílé, ẹni kan power tap, ọ ti flag wa.
ẹ tó bá rójú mi á pé mo ṣẹ̀ jí ni.
Mr. Onílé.
Aṣọ tí mo wọ̀ yẹn náà ló wà lọ́rùn mi tí mo wọ̀ dé lóyìnbó. Ẹ kọ̀ wọ́n pé ìwúrú mi tí mo sùn yẹn. Ẹ wọ aṣọ yẹn náà tí mo fi wọ̀ náà lóyìnbó tí n bá prepare. Ṣé mo ẹ mo yẹ wá ẹ ṣáà máa rí show mi tí wọ́n ṣe. Ẹ rá àwọn aṣọ tí máa wọ̀. Ṣé mi lè wọ̀ ẹ travel as Yomi Fabiyi?
100 plus people. Let's power tap so that the network of this program can be stronger. They are flagging already, so that the network can be stronger. Let's power tap
Mo máa bẹ mo máa bẹ ẹ jẹ́ kí n bẹ àwọn tí wọ́n ń lò as keypad warriors to destroy advocacy like this. They will use money and women. I want to appeal to all of us. Mo ti send the wọ́n ti fobìnrin ọmọ kan dẹ́bí o kọ message me, you can't remember me, kìíní kan pẹ̀ o send the picture, then o send "I love you" kìíní yẹn ọkọ yẹn, how old are you? Because it came to only by anybody, so I want to know your age, I want to see your picture. Only was 17. They just want you to fall into the trap.
Please, I want to talk, but
They know they are using a wrong image. And when they say 17, tó bá ti lè bá sọ̀rọ̀ tó wà amorous, tó ti wà sexual báyìí, they tag you pedophile. And you already committed a crime.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀, boss.
Okay, please go ahead.
I want to suggest that ṣé we should go offline. You and Bukky Jesse should talk about this person, and maybe when you sort it offline, we can come back.
GJC is not on right now.
No, Emergency báyìí báyìí ni.
Eh, she's on live. No, lórí live wọn náà ti play kìíní yẹn. Bọ́n dẹ̀ ṣe ń play náà ló dà pẹ́ nìyẹn too. Eh, let's go offline. Go and sort
Is she safe? Is she safe?
Yes.
Bukky Jesse is safe, but the person that gave the information is not safe.
Let's go offline, please.
So they are looking for how to rally round to make sure the person is out of where she is with three kids.
Níbo lẹ́yìn ẹ wà? Ṣé UK lẹ́ni ẹ wà níbi ẹgbẹ́ olówó àbí Nàìjíríà?
No, it's not UK.
No, Bukky will Bukky will talk to you.
He's in Nigeria.
She will confide in you.
Yeah, wọ́n lè bẹ́yìn sọ̀rọ̀.
So, ẹ jọ̀ọ́, let's go offline. Once and we come back.
If Bukky Jesse see the need to speak with me, she will reach out to me. She has my number. Then we'll find a way around it.
That's it.
But we need people to stand up for us too. We need to call. Táwọn tí ò fẹ́ bá a dá sí, you have to speak to them. Ẹ máa dá sí eléyìí.
Because they should see this beyond Mohbad.
Ẹ̀gbọ́n Yomi.
A ní láti ṣiṣẹ́ as one o, teamwork ló máa make sense o.
Ẹ̀gbọ́n Yomi, ṣe ń bọ̀? Anywhere tẹ́ bá ń travel lọ báyìí, bó ṣe anywhere tẹ́ bá ń lọ, school bag nìkan ni kó wà lẹ́yìn yín. Travelling bag, ẹ má fà báàgì lọ́wọ́. Ọlọ́run níjà ara kò bá.
Èmi ò tiẹ̀ ní Tí mo gbé, tí mo fẹ́ fi ṣe òun náà mo gbé débi.
School bag nìkan lẹ́ ń gbé kiri. School bag nìkan ni kẹ́ máa gbé kiri.
Òun ṣe
Kó má kọjá yẹn o. Travelling bag, ìjọba mi gbé dání. Ọmọ ìyá yín lè gbà bọ̀dẹ̀, sẹ́ni tó lè gbà bọ̀dẹ̀.
Ojú ogun làwà.
Just school bag. School bag dàbí ọmọ tẹkùn sẹ́yìn ni, kò sẹ́ni tó máa fà lọ́wọ́ yín náà.
Bẹ́ẹ̀ni.
Tó máa fẹ́ fi kàn sí.
Àná náà tiẹ̀ ló bá mi ṣe pé nígbà tọ́lọ́pàá pè mí yẹn, n tí mo ti plan, tí mo ti kójọ bẹ̀, Ọlọ́run ló ní mo ò tí ì tú palẹ̀. Are you with me? Ọlọ́run ló ní mi ò tú palẹ̀. If not, n tí mo wọ̀ yẹn náà ni màá ṣe kí ni tí mo ti bí ẹ̀wù kí aṣọ protest tó ṣe gbá kan, òun ni nọ́mbà máa bà mí lé lórí. And thank God I was having my passport. Tí bá tún wá sọ Ẹ̀hẹ́, ó tiẹ̀ ní nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ẹ̀, kid boss.
Nàdúṣe.
Yes, boss.
Jẹ́ ohun tó funny?
Kí ni ẹ̀?
My Nigerian passport was meant to be well, expired in January. That is in 3 months' time. I didn't even know. Ọ́fíìsì ẹni bọ̀, mo ní kí sáré yà síbí kí tó wá sọ́dọ̀ ẹ̀. But ọ̀rẹ́ mi jọ, mo fẹ́ kó máa bọ̀, kó wá bá mi ṣe help kan. Mo ní kí ni ẹ̀? Ó ní party tó ń wá, party àbúrò yẹn, òun lòun tọ́jú ẹ̀ dàgbà. Pé so ó ń ṣe 40th birthday. Pé so kí n máa bọ̀, kí n máa bọ̀ òun ṣe MC, pé kí n máa worry, kí n ṣáà kó máa bọ̀, kí n máa help òun. Mo ní okay. Mo ní ṣé kò sí MC ńbẹ̀ ni? Ó ní à kó wà kó bọ̀ tí English nìyẹn kàn ń sọ, pé òun nílò èèyàn tó máa pa wọ́n lẹ́yìn ìgbà kan. Ah, mo ní go and wake your mother up, ká ètè lọ submit. Nìyẹn pariwo, "Daddy, daddy, daddy, àwọn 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 ìyá ìyá la máa ń pè àti wàá ìyá ní bàbá sọ débẹ̀ tó rí pé ìyàwó òun ti ọ̀jẹ̀ létí ẹ̀ ló pariwo, ló pariwo, "Mọ́ládùn, Mọ́ládùn, Mọ́ládùn." People heard the noise, they thought they were fighting. So by the time they came in, they found pẹ́jẹ́ ti yọ ní ọ̀rọ̀ bóyá bàbá sọ lọ́njà fi ṣe kíní. They don't know he was screaming that And better half wọn. And Baba Suwe was terribly sick then. So it was that little gap. If not, Aunty Moladun bá ti gba visa, because if she had gotten the visa under 5 days, she would have traveled, because we wanted to pay for express. She would have traveled and gone
Was she sick? She was sick, àbí?
No, she has high blood pressure. But unfortunately,
Ṣé tí wọn ṣe health, ṣé wọn the health is not better or faster?
What?
Like Thomas sọ pé àwọn ní medical issue.
Ẹ kò ṣe when you have high blood pressure, anybody can pie anytime. What triggered her own was that Aunty Moladun àti Faliwerepe, they were in the house.
Okay, that was
Baba Suwe and Faliwerepe, they are having quarrel. I am saying. So, but Faliwerepe does not come to the house. Baba Suwe believe pé bóun ṣe ń bá Faliwerepe jà yẹn, ìyàwó òun náà Mọ́ládùn ó ń bá jà. But Baba Suwe mọ̀ pé obìnrin sóbìnrin, tí Baba Suwe bá ti lọ sí Èkó sí Èbúté Mẹ́ta láti Ìkòròdú, Faliwerepe, who is a friend to, will come into the house, they will talk, they will even drink. So when Baba Suwe came back, because of he had collected the passport, because Baba Suwe lé àwọn passport office pé pálí yẹn ti ready o, Baba Suwe sáré lọ gbà ní Ìkòyí. Eré táwọn méjì jọ sá kíjokíjo kí Bàbá Suwe má bàa rí mọ́lá Fàlíwèrè pé mbẹ́. By the time tó máa fi padà, tó máa bọ́ta kitchen dẹ̀ nìkan lọ sílẹ̀, ibẹ̀ lẹ́yìn bọ̀dì máa ń gbà wọlé. Bàbá Suwe ti wọlé. So Fàlíwèrè pò ní sẹ́ẹ̀ pé ọ̀ṣẹ̀ bọ́ta sáwọn lọ́wọ́ nìyẹn. Àwọn arẹ́rìn pé ah, so ó máa wá bí because of that panic pé ah, ṣé mi ti dalẹ̀ ọkọ mi báyìí, tó máa pé àṣẹ ni máa ń yọ wá nulẹ̀ mi, ẹni tó jọjà tó pọ̀ tó yẹn, because it was a serious fight then. But immediately Baba Suwe saw, he said he just overlooked it, and that made the high blood pressure. Then ẹran tí Baba Suwe wá gbé wá, àsìkò àwẹ̀ náà ni bó ṣe lọ yẹn dọ́kọ̀ yẹn dín kiri fọ́kọ mi, she started frying again. So that triggered the high blood pressure. But in ẹ̀kọ́ tiẹ̀ níbi tí mo lọ ju pé she would have been saved if not because of that little mistake. That's not paying attention to key details of your travel documents. Ẹlòmíì ò mọ̀ gbà tó bá expire tán ni irú driver license sì kò ní kò ti expire until tó bá lọ́kọ̀ bá dẹ̀ ṣe dẹ́lómi dúró, àbí táwọn ọlọ́sẹ̀ tí bá dẹ́lómi dúró ló máa pé àṣẹ driver license wọ́n ti expire, because there is nothing that always remind us of those things. So I'm just grateful to God. Are you get what I'm saying? Mi ò ní reason láti parọ́. Aláàánú kan ni àwọn gan tó ń set tó ń fẹ́ pa mí yẹn sìn, whoever they are, how powerful they are, they know certainly that ah, wọ́n á tẹ̀sí máa bára wọn jà pé ẹgbọ́n náà, ta ló dalẹ̀ nínú wa ń bì nǹkan ta plan níbi, ta ló lọ sọ fún Yọ̀mí? They still don't know how I got to know. Wọn ò dé lè mọ̀. So bóyá wọn àjọ para wọn, máa para wọn bẹ̀ ni o, bóyá whatever tó máa ń kọ́ ṣe fúnra wọn, that is their problem. Tèmi ni pé they should find who did that, and I will speak to the higher authority. Ìtì má lè gbà máa sọ fún èmi o, ẹ má tẹ̀lé àwọn yẹn o, and mo ti pariwo lánàá, ẹ má tẹ̀lé àwọn yẹn o. Ẹ má ti fún wọn power, ọmọ ilé làwa, ẹ má ti fún wọn power, ẹ kò fún wọn lórí rẹ, because they will still betray you. Mo dẹ̀ ti sọ tèmi síta. So that is just the whole point. So when I see the green light, I will return back and I will continue, because you know they stop me from justice for Mohbad. There nothing will stop me. They want me to say I am tired. They will abuse you, they will use money. Tọ́ba ti lówó wá lóbìnrin. Mo ti wà ń sìn, mo wà sabbatical leave.
I know of one thing that can stop you, sir.
What is that one?
If we get justice.
Oh, of course, that one is automatic. That one is automatic full stop. We'll jump into the next case. No, we are doing other cases too, but we'll jump into it.
I think
It's part of the sacrifice.
But please,
I think at this point, ó yẹ kó to against everybody pé those people are not ready for anything. It's either you die or you die or you kpai. At this point, o wọ́n báwo mi fẹ́ sọ, wọ́n fẹ́ máa drawing tó máa lọ sí. They don't want the truth to come out.
N tó ṣẹlẹ̀, like I said earlier, some people are involved. Lẹ́yìn tí ẹ̀ dárúkọ tẹ́ mọ̀ tó lẹ́yìn pé kò sí ni. And bóyá a máa bẹ ọlọ́pàá ni pé maybe you just àwọn tó ṣe gangan face àwọn key ones. Àwọn tó kọ̀ dá sí àbí tó lọ ń pè tó rẹ́ kí ni wọ́n wà involved. Don't put this ones as secondary.
Because the justice, it must prevail. Tá a bá ti dákẹ́. Because ọlọ́pàá will tell them, then why are you pursuing other crimes and criminals when you know you can't pursue this? So you are selecting. Adúlù nǹkan tó wà glaring báyìí. Nǹkan yìí lè padà di nǹkan tó máa jẹ́ pé ó máa affect Nàìjíríà gan. Ó lè da ìlú rú. Ẹ kàn máa wò díẹ̀ díẹ̀ báyìí tẹ́ ẹ̀ mọ̀ nǹkan tá à ń sọ. Ẹ rí i pé bó ṣe ń lọ yìí, ẹ rí i pé mo sọ, but they won't blame anybody. Because nǹkan fẹ́ ni pé they want anybody to do something ahead of the police. And they will come back and say, "Can you imagine? You didn't control this thing, you didn't manage this thing very well. You are responsible for the death of these many people." And that is what they will not get from me. Until tó bá yẹ pé wọ́n push ara wọn to the world. They will push the country and the state to that level. Because nǹkan fẹ́ nìyẹn pé do it, engage, do something or throw something out, and it leads into jungle justice and people putting laws into their hands, and they will look for àwọn tó twist here. Wọ́n tún wá gbélé ẹ lórí pé you mess it up. You tamper with security of life and property, public peace. They have all the terrible charges tí wọ́n fẹ́ ṣe kà fún yàn. So you have to be streetwise. Ọgbọ́n náà fi ń jà struggle. Kò ṣe all these things táwọn ilé lò. Kò ṣe àwọn kéèké wọ́n máa fún wa lọ́wọ́ ẹ̀lẹ́sẹ̀. Ọgbọ́n òun ló fi ń jà struggle.
Hello, boss.
Ọgbọ́n gidi. Ìṣọ̀lá.
You know that we have one.
HB can want to say, HB can want to talk since mo rí signal ẹ̀ látàárọ̀.
Ah, okay, sorry.
Jẹ́ kó sáré sọ̀rọ̀ náà, keyboard. HB.
Kò tán síbẹ̀ o. Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ nípa bag fún yín lẹ́ẹ̀kan.
Okay, you spoken before now. Ah.
I have spoken before, and in addition also, in addition, ẹ lè ní ẹ lè wá bí kọ̀kẹ́ ní ibi tọ́rọ̀ ká yín lára dé, kẹ bẹ́ wulẹ̀ ewu tẹ bá bọ́lẹ̀ kẹ tó wọ̀ padà, ẹ máa wo anything can happen o.
I know, I understand. I will increase my security when I get back to Nigeria.
That's it, boss.
But when the coast is clear, and when I mean coast is clear, politically, I must sort the issue me. So, ẹ gbàgbé ẹ̀, my own case will be sorted politically.
Please power tap, power tap. Good evening, everybody. Like the video from outside, please.
Yeah, sorry,
Like the video, like the video.
Máa jẹ lọ tí mo ti tátú yẹn, ẹ gbàgbé yẹn.
YF, I think we should allow people to talk so that they can drop them and see if other people have something to say from the comment section.
You guys, you guys moderate that.
I want to talk, Mr. Yomi.
All right.
I don't know if it's
Yeah, I'm here in the comment section.
Okay, but I don't know if it is possible for you to act like an activist tonight and not as Yomi Fabiyi.
Mẹ́rin máa wọ̀ yàtọ̀. Ẹ má explain ẹ̀ fún mi. Mi máa ṣe natural dé mi.
No, I really want you to act as an activist because when I mentioned the other time that you people should go offline and go and help that person, somebody said you should not go. If what they have been bashing you, and they should come to you. But because of the human flesh, as in humanity, èmi wò pé, and because we have your foundation account number outside, anybody can choose to pay money into it, and we can't determine who and who we should use the money to help or who we should help in general. So me, I feel that if it is possible, if they are not calling you, it is your right to at least, ah, kí ló ń ṣẹlẹ̀, hope the person is safe, how do we come in, how do we help, and all of that. This time around, you are not acting as Yomi Fabiyi that they are backing, but you are acting as an organization which is Break the Silence.
I got you. You said Bukky Jesse is still on our show, right?
I don't know. I'm just saying, I don't know. Èmi kàn wò pé it is our right.
The handle of the person that spoke.
No, wọ́n play video, wọ́n play voice record.
Wọ́n play Voice notes. Voice note.
The voice note was
Ẹni tó record ìyá Mohbad.
Ìyá Mohbad àtẹni yẹn.
So gbogbo nǹkan tí ìyá Mohbad ń sọ is like ìyá Mohbad mọ̀ pé Wùnmí is dangerous. So ó kàn ń play along pẹ̀lú ẹ̀ ní ó ń pretend pẹ̀lú ìyá pẹ̀lú Wùnmí ni.
Ẹ ti understand?
Yeah.
So one, it's just like what happened between Bobrisky and his friend tí VDM gbé jáde. So I don't know. I don't just want us to feel that somebody is bashing you or bashing us.
Kid Boss, let me add to what King Entertainment have just said now. Kò ń ṣe wípé ìyá Mohbad ń pretend.
Ẹ get, kò ń ṣe pé ìyá Mohbad, ó dùn mí pé ẹ join live yẹn nígbà tí mo sáré send message yẹn sí yín. Kò sọ pé ìyá Mohbad ń pretend. Ìyá Mohbad mọ gbogbo òótọ́ ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí.
Ó wá ń gbé Wùnmí, ẹ máa gbọ́, ó wá ń gbé Wùnmí ṣépè wípé tí o bá dà mí lórí ọ̀rọ̀ tá a jọ sọ, o ò ní ní ọmọ mi láyé yàtọ̀ sọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. O ò dẹ̀ ní fẹ́ ọkọ mi. Yes. Yes.
Yeah, mo gbọ́ gbogbo ẹ̀, yeah.
O ò dẹ̀ ní fẹ́ ọkọ mi, ojú Ọlọ́run ló máa máa wò lẹ́yìn ọmọ òun tó o bá da òun. And Karimo knew of all this. Karimo came up to testify to this. Karimo wá ń sọ wípé gbogbo nǹkan tóun gbọ́, tóun rí lọ́wọ́ nìyẹn lòun fi sọ wípé ká fàyà Mohbad mọ́ra nígbà tí iṣu kékeré sáré wọ àárín wọn yẹn. Are you getting it?
Yeah.
So now Now màmá fúnra rẹ̀ ti wá sọ̀rọ̀ síta ń sìn.
Àwọn fà wọ́n mọ́ra àwọn ọ̀dáhùn.
Ẹni yẹn wá record, ẹni yẹn ló wá ń play ẹ̀ fún Bukky Jesse lẹ́ẹ̀kan. Ẹni tó wá record tó fún wọn yẹn ni wọ́n wá lọ sáré threatening, náà fẹ́ gbé, náà fẹ́ pa.
Wow. Hey. Hey.
Onílé, nǹkan kan náà la ṣe ń sọ. Nǹkan tá a ṣe ń sọ ni pé ìyá Mohbad ó mọ true nǹkan tó ṣẹlẹ̀.
God bless you, King.
Torí pé ìyá ó mọ true nǹkan tó ń ṣẹlẹ̀, but torí pé kó má bàa pa òun àti àwọn ọmọ òun tó kù ló ṣe ń
Yes, she said so. Wọ́n sọ bẹ́ẹ̀ náà, she said so. Nínú tí Bukky Jesse play yẹn, she said òun ò lè jẹ́ kó pa òun.
Yeah, ó mọ nǹkan tó ń ṣe. Yeah, ó mọ nǹkan tó ń ṣe. Now nísìnyìí, àwọn tí Wùnmí bóyá ó ti gbọ́, so òun ló ṣe sọ pé woman yẹn kò sí in a safe place torí nǹkan tó play jáde yẹn.
You know what triggered BJ to play that audio?
After this stuff, I will post. Okay, I will go into my backup account. I will post the threat messages. Don't send see the other lady. Kẹ́kọ̀ọ́ kà. Torí mi fẹ́ gbé jáde, but I will have no choice than to ask. Bring it out. No.
You don't need that. Don't bring it.
Ẹ má worry. Ó wà okay so that when we let them know the level of threat to everybody.
Àti rí àti ẹ má worry, ẹ bá wa, ẹ jẹ́ ká ṣọ́ọ̀bù eléyìí.
Ẹni sùúrù.
Ẹ sà, nǹkan tẹ̀ ń sọ yé wa, but we don't ṣebí we are your team.
Ẹ farabalẹ̀. Ẹni sùúrù.
Ṣé bí àwọn kan sọ fún yín pé we don't need it?
We don't bring it out. Leave it.
Wait, ẹ jẹ́ n sọ reason tí mo ṣe fẹ́ ṣe.
Okay.
A lot of people, their life is at risk. Tí a bá tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn higher authority ò ní dé, ọ̀ ní dìde sí o.
Ṣé bẹ́ẹ̀ Onímọ̀ ọ̀ ní, exactly, yeah.
Yeah, other people's life needs to be saved.
Ṣé o kò tó bá yẹ kí wọ́n bóyá wáyé sí iṣẹ́ mọ̀ pé they can still come for me where I am here. So ó nígbà tí má ṣe kú tọ́ lè ṣe wá wá justice mi náà àbí. So tẹ́ ẹ bá tiẹ̀ wá ro tèmi tẹ́ tèmi ò tiẹ̀ life tèmi wà important. What about those people? When you don't speak out, do you think police will know that people are under threat?
At all.
Nǹkan tá à ń sọ nìyẹn, because eléyìí sì wọ́n ṣe this ordinary kìíní kan wá sórí kìíní mi, wọ́n threaten ẹ̀, kúrò lórí call yẹn straight lẹ́yìn tó sọ ọdún ẹ̀ sọ, and the next thing, the guy, he didn't even respond, he didn't do anything. Now tèmi yẹn, ọdún kan dùn mí pé kò ṣe pé mo kàn lè fi life mi ṣẹ̀ṣá kí n fi ṣe pé kí n kàn gbéra mi lẹ̀ kọ́ rí kọ́ lè mọ̀, because I won't be able to talk again. Àti lọ, but ẹlòmíà kọ́ wa káwọn sọ pé yé, so this guy minute lẹ́yìn tó bá mi bá ti lọ, wọn ò lè ní rántí ọmọ mi tó wà. Ṣé mi tí mi ò lè dágbére fún ọmọ tó bá yẹ kó mo plan pé mo travel ni, so àti sọ bye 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 fún ọmọ tí mo bí ló máa ní mí lára.
Mr. Yomi, can I just come in, please? Sherry, it's good this happened tonight. Yeah. Tí kò bá ṣẹlẹ̀ báyìí lálẹ́ yìí, people will not really know what other people are going through behind the screen. Okay. Nígbà tí BJ bẹ̀rẹ̀ show yẹn, I was there from beginning to the end. It got to a point, to God who made me, I was about shedding tears from Mama Mohbad. Wípé the kind of pain tí woman yẹn go through. It got to a stage, ẹni tó ń bá màmá yẹn sọ̀rọ̀.
Entertainment, please mute, please.
Ẹni tó ń bá màmá yẹn sọ̀rọ̀, it got to a point, she said, "Mi ì lè blame yín ni màmá mi ì bá sọ pé nígbà tí gbogbo nǹkan ẹ̀tẹ́ ó kọ́kọ́ dé Lẹ́kì yẹn tó yẹ kẹ́ ti mú mi, kẹ́ ti fà á láṣọ, kẹ́ ti fojú ẹ̀ gbolẹ̀, bóyá kò ní máa fi ń ṣakọ yìí. Ìyá ẹni kí n ti fojú ẹ̀ gbolẹ̀, kémi náà ti kú bọ́mọ mi ṣe kú."
Hey!
Tí mo sì ní àdúrà Tí mo sì ní Blessing. Ó dàbẹ́ mọ̀ wọn tá à ń bá sọ̀rọ̀ yìí, ó dàbẹ́ mọ̀ wọn tá à ń sọ̀rọ̀ yìí.
Mọ̀ ọ́n tá à ń sọ̀rọ̀ yìí.
Ó ní kí n mú Wùmí, kí n gbójú kìjì. Ó ní ṣe ká ń pé òun náà ti kú, kó òun lè kú.
No, ó ní ká ní pé kọ́, ó ní kémi náà ti kú bọ́mọ mi ṣe kú.
Mi ṣe kú.
Tí mo sì ní àdúrà, tí mo sì ní Blessing.
Yorùbá ni gbogbo wa, ọ̀rọ̀ ńlá nìyẹn.
Ó ní ẹ mọ àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ṣá.
Gbogbo wa tá wà ń bẹ̀ yẹn.
Maybe that is one of the reasons why even Iyabo take a
So why do I say this pé
Efele.
Ṣẹ́ni, why do I say that pé tí eléyìí ò bá ṣẹlẹ̀ lálẹ́ yìí,
There is a lot of deep secrets nínú ọ̀rọ̀ yẹn.
a lot of people will not know what is going on. And also, I will have even suggest ẹni tó bá lè get in touch pẹ̀lú BJ, even Mama Mohbad, that woman, she's not safe. Ṣẹ̀rọ ọ̀rọ̀ tó jáde lálẹ́ yìí yẹn, nígbà tí wọ́n jà, nígbà tí ìyá Mohbad àti Wùnmí tí wọ́n ní clashes ní BJ rán ẹni yìí.
Expander. Expander.
Yeah.
Let me interject you. If you are not ẹ tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Mo sọ gbogbo yóò dẹ̀ fura sí. I am saying I gave the police the address of somebody with the CCTV. I don't know if the person is alive or gone now, because the only way they can do it is take both of us out at the same time. How do we get that? Mo ní kí kó bá mi pariwo the chairman of the CDA to contact me so that I will know if he is truly the chairman of the CDA and I can release the person's address. Call lọ́bẹ̀ if the person is still alive. Kọ́ báyìí wọ́n ti ransack gbogbo ilé ẹ̀, wọ́n ti gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, but they don't know if I have a duplicate or not, and I don't know what is going on. Mo sọ tèmi o, I am speaking my own.
How do we get in touch with that person?
Bí Mohbad ṣe competition yẹn tí gbogbo Nàìjíríà ò sọ̀rọ̀.
Ẹ please, ẹ jọ̀ọ́, this is a serious issue. Ẹ jẹ́ ká fi petition Mohbad left for now.
Women with their talkie.
Mr. Yomi, Behind the screen, are you listening, please?
I'm with you.
You see, behind the screen, anybody that you can get in touch with.
Who? I said who do I get in touch with now?
Listen now, ẹgbọ́n mi, anybody nílé, anybody tẹ́ bá trust that can look for that person, if he or she is alive or it's okay.
Put his head that will go and put his head in the lion's den.
Ẹ wọ ọmọ tó lòun bímọ fún mi sí. Fine, ó ti kúrò nílé tó wà, mo ti ní kó kúrò níbi tó wà, kó gbé ọmọ sá lọ. Ṣé mo kóhun náà ni wọ́n sọ pé ó ń bá àwọn kan sọ̀rọ̀, mi ìmọ̀ bóyá òótọ́ ló ń bá ẹni yẹn sọ̀rọ̀.
No, that's a lie. That was a lie. That was a pure lie.
Èmi kan sọ́kẹ́ gbọ́n sí ni, èmi ti try, mo ti fún ní information. Kúrò ń bẹ̀ ṣe báyìí. Ó lóun kó tó lọ, ó ṣe lọ lánàá ni o. Tó bá yẹ kó lọ tí ò lọ, tẹ́lẹ̀ tí bá ṣe, Ọlọ́run jẹ́ nǹkan ṣẹlẹ̀ sọ́mọ mi o. I'm only speaking my own out now. She told me she left the house. But tó bá jẹ́ pé lóòótọ́ ló ń bá wọn sọ̀rọ̀, ṣé mo pé àkóbá kan ní lápá abẹ yẹn? If this
No, that was a lie. Ṣẹ́rí mo gbàrà tẹ́ni yẹn wá tó mi kíkọ̀ yẹn láàárọ̀ ni the music tó mọ ibi tó ti ń bọ̀ nìyẹn ti calling straight away pé ẹni yẹn kọ́ má dá lóhùn pé àtàwọn ọ̀dọ́ arábí ló ti wá o. And that was why I said láàárọ̀ pé àwọn èèyàn míì wọn ò mọ pé kí olóòótọ́ kó kú sípò káwọn ò mọ ègún tó wà ń bẹ̀. They thought they were playing games, but wọn ò mọ ègún ayérayé tó wà ń bẹ̀, because everybody bá believe nǹkan tí woman yẹn sọ lẹ́ẹ̀kan yẹn.
Expander.
She might be talking to them because she sent a voice.
What you just said now, what you just said now, ní kankan tó ń kó ìyà jẹ Nàìjíríà gan. Àìmọye ẹ̀jẹ̀ olódodo tó ti kú sípò ìkà tó ti waste uselessly. Ẹ̀jẹ̀ yẹn dẹ̀ ń ké tuntun fẹ́ san. Ó pẹ̀lú nǹkan tó ń fìyà jẹ Nàìjíríà yìí. So speak on. I just want to emphasize on that.
You see, Because nǹkan tẹ́ni yẹn wá sọ is a very deep damaging case. Ẹ wo nǹkan tẹ́ni náà sọ nípa obìnrin yẹn sì yí pẹ̀lú ọmọ lọ́wọ́, because ẹni yẹn ti sọ̀rọ̀ yẹn, ọkàn yóò ní kú mbẹ́, ó tún fẹ́ da lérú, ó tún fẹ́ da àárín yín rú. She has brought up a lot of things, but àwọn believe pé àwọn fi ń ṣe yẹ̀yẹ́, àwọn fi ń ṣeré, àwọn fẹ́ fi tarnish image tọ̀dọ̀ tí yín, but wọn mọ how deep that thing was is. So wọn ò mọ ègún tí wọ́n ń fà kalẹ̀. So this is why tó fi jẹ́ pé yára gbọ́rọ̀, lọ́ra láti fèsì. And to everyone on the platform and all platform, this Time around, everyone needs to be very, very careful on what you uttered. Very, very careful. That on one side. Now, whatever assignment you can do behind the screen, do it. You don't need to come to tell us, but you can only come back to say, ẹni yẹn wà okay. And like you are saying now, the commissioner of police, deputy commissioner of police, ẹ̀yin nìkan ni mo fún ní details ẹni yìí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe. So these are the noise we need to make. Ọ̀rọ̀ alẹ́ yìí, I'm repeating it, even ìyá Mohbad, that woman is not safe. Tó bá lè move ẹ̀, tó bá lè protect woman yẹn, it is now. Because ìgbà tọ́rọ̀ yẹn jáde, ìgbà tí wọ́n ń jà ni woman yẹn ò anybody confide in. Wọ́n rán ẹni yìí wá and she came in and she filled in the gap. Woman yẹn dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ a lot. But ní ìsìn ìjà ti parí, ọ̀rọ̀ ti jáde. Ẹni tó sọ̀rọ̀ jẹ́bi sọ, ó ní King White mọ ẹni yẹn dáadáa. So wọ́n ti mọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn nígbà tó ń ti ń play kìíní yẹn, torí ẹ̀ ni wọ́n ṣe ń threaten woman yẹn. Ẹni tó calling láti máa pe BJ gan pé woman yìí wá lọ wá nǹkan tó máa ṣe sọ̀rọ̀ ẹ̀, wọ́n ti ń threaten ẹ̀, wọn àtàwọn ọmọ, kò síbi tó fẹ́ lọ, kò dẹ̀ lówó lọ́wọ́ o. That was why tí BJ fi stop chat yẹn tó fi lọ. Even ìyá Mohbad, she needs to be protected. She's not safe because nǹkan tó jáde lálẹ́ yìí, it's a lot of secrets. Damning, damning evidence ló jáde. So let us put all sentiment aside. Like one woman said, Yomi Fabiyi, now you need to act as an activist, not as Yomi Fabiyi.
Please tap the screen, tap the screen.
A lot of life need to be saved. Gbogbo ẹni tó bá ní kápá kán gbìyànjú ẹ̀, Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
YouTube, like the video, like the video from outside, please.
This is not time tá máa bá tàkùrọ̀sọ.
Share the video. Thank you.
This is the time to save life. This is the time to make a move.
Justice for Iya Mohbad, though.
Okay.
Bọ́dá Yomi, ẹ káalẹ́ sà. Mo ní ẹ bá mute kẹ́ ẹ try láti pe Bukky Jesse bóyá ó máa gbé call yín ẹ ṣe wà ń bẹ̀ yẹn.
Let's listen to Kofi.
So ẹ lè mọ̀ bóyá ẹ máa end.
Ẹ ṣe lórí show.
Ẹ jọ, nǹkan tá a nídìí látọ̀dọ̀ yín ni ẹ bóyá kẹ́ ẹ end show yìí kẹ́ lè save life woman. Ẹ jọ, torí Ọlọ́run sà.
They will connect you to helpers. In the
Ṣé kò ní dáa fún ẹ o? Pẹ̀lú product orí burúkú tó lọ bí sílẹ̀, kò ní dáa fún ẹ o, kò ní dáa fún ọ. Gbogbo ìdílé Jùmọ̀kẹ́, gbogbo ìdílé Wùmí, ẹ ní ṣe oríire o. Ẹni ẹlẹ́ni tuntun bá ìyá Mohbad sọ̀rọ̀ pé kí ìyá Mohbad náà kó lè kúrò ní pápẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ tún wá ń threaten life ẹ̀. Eléyìí tẹ́ ẹ ṣe pa ẹ̀ tí yanjú ẹ̀ tuntun plan àwọn míì tẹ́ tún fẹ́ pa sáyé yín fẹ́ bàjẹ́ ní gbogbo ẹni tẹ́ ẹ threaten life, tẹ́ ẹ jóyè apààyàn sílùú Èkó. Kí ló dé tẹ́ ẹ jóyè apààyàn sílùú Èkó? Bẹ́ẹ̀ lọ́mọlọ́mọ náà nínú BRT, bọ́mọ yẹn ṣe dòkú dè nínú ìyẹn táwọn mẹ́ni tó pa á. Ṣóògùn fẹ́ pa gbogbo yín ni? Gbogbo yìí tẹ́ ń pààyàn nílùú Èkó yẹn, ṣóògùn fẹ́ pa yín ni? Ọlọ́run ló máa pa gbogbo yín run. Ìran tí Ọlọ́run máa pa yín run ni. Kí ló dé? A ní Wùmí pààyàn, tẹ́ tì mọ́lé kẹ́ arrest ẹ̀. Tí ló bá yẹ kó wọ́n ti arrest Wùmí láti jọ́ ẹ̀ báyìí, ṣé wọ́n ti bá máa threaten life? Ṣé tó bá jẹ́ pé wọ́n ti arrest Wùmí láti jọ́ yìí, ṣé wọ́n máa threaten life? Tinubu, ẹwọ ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. A ti ní kẹ́ arrest Wùmí o.
Tinubu dey Nigeria.
Wùmí ti wà ní àtìmọ́lé láti Ká tún máa threaten life anybody kò sí.
I tell una say Tinubu na una president. Tell una that time say na àgbàdo, now una wan chop.
Kí ni gan? Kí ló ṣẹlẹ̀ gan?
Una go dey vote for Tinubu.
Kí ni túmọ̀ rádaràda yìí gan?
Sleeping president.
Tẹ́ ẹ bá lè ṣèjọba dẹ̀
Buhari your day no better pass this one.
Ẹ kúrò ń bẹ̀ náà, ẹ kúrò ń bẹ̀ fẹ́ni tó bá ṣe.
No, èmi ló kàn.
Ah, Olúwa bá yín wí lágbára Ọlọ́run.
Tinubu wey don dey sleep for standing, no know where he wan vote put. Na him wife, Remi, na come dey carry him hand. People now una dey shout for say àwa ló kàn, àwa ló kàn.
Èmi ti mọ̀ pé ijó tí
Ó ti kàn yín nísìnyí.
Ẹ ṣé o, thank you.
Wùmí kóòtù lánàá, mo ti mọ̀ pé ijó ẹ̀sín Now, mo ti mọ̀ pé ijó ẹ̀sín ni Wùnmí lọ jó lánàá.
I love Allah. Ó yẹ sáré bá wa sọ̀rọ̀.
Ọlọ́run tó fẹ́ẹ́ fi ṣẹ̀sín náà ló jẹ́ kó lọ kóòtù yẹn lánàá yẹn. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad? Lóòótọ́ ara máa ta àwọn abiyamọ pé báwo labiyamọ ṣe máa wà tí ọmọ ẹ̀ máa kú, tó dẹ̀ máa jẹ́ ẹ̀yìn ẹni tá a lù pariwo pé ó pọ̀ ọmọ ẹ̀ ló wà, torí pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí i. Àmọ́ ìta gbọ́ lálẹ́ yìí, ibi tó tiẹ̀ ti yé mi lẹ́nu jù níbi tó sọ pé ẹ́ tí n bá fọgbọ́n ṣayé mi.
Ṣé wọn ti ní pè mí náà dànù? Wàláì, àánú ìyá yẹn fi ṣe mí bẹ̀ yẹn ni pé ẹ́ ìyá yẹn ti là nǹkan, ó là nǹkan kọjá gidi gan. Èyí tẹ́ ẹ̀dẹ̀ rí tán bẹ̀rẹ̀ sí threatening obìnrin tó ń play voice note tó record yìí, ó ti dájú pé wọ́n ti mú ìyá Mohbad gan sọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ti ń fi iná sí lábẹ́ pé àfi kó júwe ẹni tó wá sọ́dọ̀ ẹ̀ tó ṣe voice record yẹn.
Una dey speak English because of my fans, please.
Mummy Comfy, àbí mo parọ́ ni?
Something like that.
Tọ́n bá ṣe é bẹ́ẹ̀, wọn ò lè mú obìnrin yẹn láéláé. Tí ìyá Mohbad ò bá júwe obìnrin yẹn, wọn ò lè mọ̀. Ọ̀dọ̀ ìyá Mohbad náà kọ́kọ́ lọ kó tó di pé wọ́n máa fún un mọ́, wọ́n máa tún threaten ẹ̀ ju tán threaten ẹ̀ tẹ́lẹ̀ lọ, kó tó di pé ó júwe pé ó máa wá ní à àbí lágbájá báyìí. Wùnmí ṣó lórí burúkú ni ẹ ni olóòmọkú tó kọkọ ẹ. Kí ló dé tó jẹ́ pé tá a bá ti fẹ́ rí òdodo ọ̀rọ̀ báyìí, ẹ máa lépa ẹ̀mí àwọn èèyàn? Yìí tẹ́ ẹ pa, òkú tẹ́ ẹ pa, ẹsẹ̀ ló sì wà ń ta yìí. Ẹ tí ìyanjú tẹ́ ẹ pa, ẹ tún ti ń lépa ẹlòmíì. Ó yá o, ẹ̀yin orí black cab, ẹ̀yin olórí burúkú àgbáyé tẹ́ ní Yomi Fabiyi ń parọ́ lánàá ni. Ṣé tèmi ìbáyìí náà Bukky Jesse náà ń parọ́ ni? Voice note tí Bukky Jesse náà play lálẹ́ tán, pé Bukky Jesse sórí live yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹni tó ń play voice note yẹn, wọ́n ti ń threaten ẹ o, ṣé òun náà ń parọ́ ní báyìí? Ẹ̀yin awáyé má ṣe rere, òjò wèrè tẹsẹ̀tẹsẹ̀, ẹ̀yin olórí burúkú ọ̀bàyéjẹ́. Wọ́n ní kán fọ̀lú yín mọ́, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ̀yin aláyé ẹrun yégéyégé yìí. Ìyá Mohbad, Ọlọ́run á ṣàánú o, Ọlọ́run á ṣàánú o. Ìyá Mohbad, Ọlọ́run á ṣàánú ẹ o, ò ní fojú sunkún ọmọ mọ́ o. Àmọ́ wọ́n ní pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jí o. Onílé tí ò fura, olè ló máa kó. Má rò pé kùrùkẹrẹ tó ń ṣe pẹ̀lú Wùnmí ó lè poison ẹ, ọ̀nà kọ́nà ló lè fi poison ẹ o. Á dáa tó bá lọ́dọ̀ Wùnmí kó má mú mi ẹ̀. Á dáa tó bá wọ́dọ̀ ẹ gan-an kó máa ṣọ́ra, torí kò sí ọ̀nà tí ò lè fi gbẹ̀mí ẹ̀. Kódà tó bá ṣèṣì gún ẹ lábẹ́rẹ́ kan tó fàáyọ tó sá lọ, ó ti pa ẹ́ nìyẹn. Kò ń ṣe dandan kéèyàn yìnbọn féèyàn kéèyàn tó pààyàn ò. Ìyá Mohbad, ó kùn sí ẹ lọ́wọ́ o. Kì bá dáa kó tètè ké gbàǹjarè, bóyá máa gbé ẹ kúrò Nàìjíríà ni o, bóyá máa kó ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ lọ ni o, kó o tètè pariwo síta, wọ́n tètè yọ ẹ́.
Ẹni wọ́n ní àwọn àṣà, ṣáwọn àṣànà tí ń bú ìyá Mohbad ni, ṣán tí ń drag ìyá Mohbad ni?
Ẹ mọ̀ pé wọ́n máa drag ẹ̀ lálẹ́ yìí àbí? Wọ́n máa drag ẹ̀ bàjẹ́ lálẹ́ yìí. Wọ́n máa wọnú ẹ̀ jáde gan. Ìyá mi, kí lẹ fi ń ṣeré yìí? Ṣebí voice note ẹ̀ ni, ohun ẹ̀ ni, kò ń ṣe ohun olóhùn. Wọn ò lè sọ pé wọ́n lọ record ohun ẹnìkan ni. Wọ́n máa drag ìyá Mohbad bàjẹ́ lálẹ́ yìí. Kódà ibi tó wà gan lálẹ́, Ọlọ́run nìkan ló mọ̀. Inú ìgbèkùn tó wà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ọba mi Ọlọ́run nìkan ló mọ̀. Kọ́lọ̀ ń kó yọ ni. So kọ́lọ̀ ń ṣàánú wa. Wùnmí, ó dẹ̀ gbé ẹ̀san dání, ó dẹ̀ ń ṣèwà, ó ń ṣèwà ẹni tí ò ní kú mọ́. Ó gbé ẹ̀san gbọ́ ohun tí ìyá ọkọ ẹ sọ. Ó ní ọmọ tó gbé dání, ó ní kò ní kú, kò ní rùn, àmọ́ irú ìyàwó bíi tiẹ̀ ló máa fẹ́. Wọ́n ní ṣé kò wùn ẹ́ kó ṣe wedding bí Davido ṣe ṣe pẹ̀lú ọkọ ẹ ni? Ìyá ọkọ ẹ ní orí ò lè gbá láyéláyé, toró mọ̀ pé òwò ọ̀tí ẹ̀. Ó tún sọ pé àti ẹ̀dúpẹ́ tọmọ òun ò tí ì bá ẹ ṣe court wedding. Ẹ wá sọ pé nǹkan wà nù ìyá yẹn, àmọ́ àwọn ọmọ tó fi ń threaten ẹ̀ ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Ìsín láṣẹ mọ̀ pé nǹkan ń ṣe ìyá yẹn gan lábẹ́lẹ̀. A mọ̀ pé nǹkan kan ń ṣe tẹ́lẹ̀. Ìsìn yìí, voice note tẹ́mi gbọ́ lálẹ́ yìí o, nǹkan ń ṣe ìyá yẹn, iná ń jó lábẹ́ aṣọ.
Who be this again now? Where it number now?
Ṣubú tó máa ṣẹ̀ sí, ó máa ṣẹ̀ sí gbangba, ó máa ṣẹ̀ sí awọ́rò. Ṣé wàá rí kò kọ́lẹ́rà àbí kòlórà tẹ ẹ ti pa kẹ́ ẹ ṣí fún wa báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí o, ká mọ ibi tá à ń lọ.
Sister Imala Connect, I want to phone who wait dey busy. Ah, don't like this kind thing. Nobody is cutting call, you know that the person is busy.
Burúkú ọ̀rọ̀ àwọn òpònú àgbàlagbà kan, àwọn aláyé bàjẹ́ àgbàlagbà kan, àwọn abíyágbà kan. Ọlọ́run máa mú gbogbo yín. Mo dúró ń bẹ̀ náà, ìyá mi.
Thank you so much.
Let me put am for flight mode. Abeg, make me check.
Queen T. Queen T, ẹ kúrọ̀lẹ́. Queen T ò sí bẹ́ẹ̀.
You call person once, call am twice.
Queen T, ṣe wà ń bẹ̀?
Person dey reject your call.
Kékeré ni.
They will know say
Ẹ kúrọ̀lẹ́ mà o, mi ì mọ̀ pé Yes, ma.
Ẹ kúrọ̀lẹ́ o. All right.
Yes, ma. Justice for Mohbad. Justice for all o. It is well. I don't know. One thing tí mi they like evidence. Ìgbà tí Mohbad náà wà láyé, bí bọ̀bọ́ yẹn ṣe pariwo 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 leléyìí tí àwọn èèyàn believe. In fact, I was mad tonight when somebody was saying come and ṣe video. Ṣé èèyàn tó wà panic, tó máa ti lost, tí ò ní mọ nǹkan tó fẹ́ ṣe, ṣé ìyẹn ló máa máa ṣe fídíò? Nàìjíríà tó jẹ́ pé it's not even safe, tó bá tẹ̀ ṣì jẹ́ abroad ń bí báyìí ni. Ẹ̀hẹ́n, you can still do something like that. Once you call 111, they will come and rescue you. Even your neighbors can do it. But Nigerian, táwọn èèyàn bá rí gan, wọ́n máa sá ni. Everybody máa máa du ara ẹ̀ ní. So it does not work like that in Nigeria. What I will just tell God is that God should just intervene. I know, mo mọ̀ pé Ọlọ́run God tẹ̀ ti intervene because in fact, I'm just speechless, honestly, because àwọn èèyàn sọ lẹ́ni pé wọn believe in Mr. Yomi, kíní kan kíní à. This man is saying the truth now, but people are dragging me one kind from the comment section. So mo ṣáà keep mute, mi ò sọ anything, but mo like submission Sister Coffee nígbà tó wá sí the music private tó wá sí platform ẹ̀ láàárọ̀. Mo like submission tó sọ pé no, anybody má drag Mr. Yomi. In fact, Sister Coffee, I really love your intelligence. You are one of my role models. I love everything you are doing. God bless you, ma. That's all I can say for now because I was not happy. I'm just sad, honestly. I don't like the way things is going on. God bless you, ma.
Thank you. Thank you so much. Ẹ ṣé gan ni, Queen T. Thank you. Thank you for that commendation. Kékè Kẹ́yìn. Kékè Kẹ́yìn, ṣé wà ń bẹ̀? Ayọ̀mí. Ok, àwọn èèyàn sí ń bẹ̀. User.
Mo wà bí o, mo wà bí o, ẹ jẹ́ sáré sọ.
Mo ti
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ náà.
Ok.
Ṣẹ́rí, ẹ kálẹ̀ gbogbo lé. Ṣẹ́rí, tèmi fẹ́ sọ, òun ni wípé mo fẹ́ káwọn èèyàn ṣàkíyèsí o. Àwọn tó bá dẹ̀ mọ ìyá Mohbad. Ṣẹ́rí, gbogbo ìtàn sọ látara èmi ọ̀dọ̀ tèmi ọ̀tọ̀ ni o. Ṣẹ́rí ìyá Mohbad, ṣé mo fẹ́ sọ nǹkan pé ṣé mo pé Mohbad ó mẹni tó pa? Ṣé gbogbo wa mọ̀ pé Mohbad mẹni tó pa? Ó dẹ̀ mọ̀ wípé Wùmí ló pa òun. And before kó tó di pé Wùmí máa pa Mohbad, Mohbad mọ̀ wípé Wùmí ń lépa òun láti pa. Because ẹ wo orú ọ̀rọ̀ oníkókéǹdé yẹn, ikú wo ló tún kù téèyàn tún máa tún pààyàn tó tún téèyàn máa fẹ́ fi pààyàn tó tún jù yẹn lọ lójú ayé? Kí n gbọ́kùnrin kan sínú ilé nìsín kó lọ fi cocaine sínú báàgì mi tí mo fẹ́ travel. Ṣé èmi àtẹlẹ́yìn ò tún lè jọ ṣe mọ́? Ṣé mi ò ní mo délé jọ́ èyí tí mo délé padà? Ṣé njọ́ ẹ̀kọ́ ló máa jẹ́jọ́ tí mo máa rí nílé ayé mi mọ́? Nígbà tí èèyàn rí kú tó sá fún kú ni now. Because irú kú wo ló tún kù lẹ́yìn ókè ìgbà tó tún ṣèyẹ tí ò tún rí ṣe, ó ṣe oríṣiríṣi ẹ ká mọ fòbò sínú oúnjẹ fún ẹ, ẹ̀mí ẹ̀ ò ti bẹ̀ bọ́,
Ó fi cocaine gbá fún ẹ, o àṣírí tú, ó fi ṣe, ó ti ṣe oríṣiríṣiríṣi, wọ́n nẹ̀ kiri orí títí, òkú. Ókè yínyín lọ́rùn náà ló kú, àbí kẹ́yìn lọ́rùn náà ló kú. Bí Wùmí pé Mohbad bó dẹ̀ ṣe ń wò ó nìyí, tó ṣe ń wò ó nìyí, tó jókòó tì í títí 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 tó fi di tó fi yin ọrùn. Ẹ wá sọ wípé ìyá Mohbad ó sáfúkú ni ló fi ń tẹ̀lé Wùmí sọ̀sọ̀sọ̀, ló fi ń ṣe bí aṣọ ọ̀nù lẹ̀ tẹ̀lé ló ẹ dá padà. Tẹ́yìn bá rí ikú tó fẹ́ pa yín, ó yẹ kẹ́ túmọ̀ tẹ̀lé ni, kẹ́ máa ṣe dọ́dọ̀ọ́dọ̀ lẹ́yìn rẹ̀, àbí kí lẹ́yìn sọ? Ẹ jẹ́ ká jọ sùn kárọ̀ orí wò. Tẹ́ bá rí ikú tó fẹ́ pa yín, ṣé bẹ́ẹ̀ máa sún ẹ̀yìn fún ni? Kó máa pè yín gan, ẹ ní máa sọ pé ẹ busy ni, àwọn ẹ máa rí lọ́la, because èèyàn tó lè pọ ọmọ ọmọ yín lọ́wọ́, kí lẹ mọ̀ tó ní ní plan fún yín? Ṣé bí wọ́n yà Mohbad náà ṣe máa ṣe gọ̀ǹgọ̀ṣú èjìká rẹ̀ tẹ̀lé Wùmí náà ní títí títí Wùmí ó fi wò yí pé eléyìí tó ń ṣe kinní tẹ̀lé mi kò fún mi lọ́kànbalẹ̀, kí n ní fọkànbalẹ̀ lẹ́ẹ̀kan náà jẹ́ ìyanjú ẹ̀. Ṣé rò bí pé bó ṣe pa Mohbad ni ó ṣe pa ya rẹ̀ ni, àbí ni ó ṣe pa Àdúrà, àbí ni ó ṣe pa Dàrósà? No, kò lè ṣe system kan náà fún gbogbo wọn. Mohbad tó dá tó sọ̀rọ̀ jáde lọ́jọ́ kìíní àná tó ní ẹ tó bá pa mí ò lè pa gbogbo family mi. Mohbad ti rò bí pé bóyá tó bá ti pa òun, gbogbo family máa sá dànù ní. Ó ti rò bí pé àwọn yẹn náà máa sá dànù ní débi tí òfin ní lè rí wọn pa. Kò rò ó pé wọ́n lè tún dúró tì í dàgò yìí. Nígbà míì, odò téèyàn ò bá believe kó lè gbéyàn lọ, téèyàn ò bá wà careful, ìpàdé dọ̀run ni o. Èmi sọ ti tèmi o. Ẹni tó bá gbélé yìí kó bá a sọ fún ìyá Mohbad, tí ó bá dẹ̀ gbọ́ náà kó tẹ̀lé títí títí. Kò nídìí kó fi abẹ́rẹ́ gún àbí kó fi nǹkan kan gún. Àwọn oríṣiríṣi àwọn nǹkan pọ̀ ní ìsìn tí wọ́n lè fi ṣe èèyàn ní jàǹbá, tẹ́ pé èèyàn gan, ẹni tó fi ṣe ń jàǹbá gan wà túmọ̀ trust, wà túmọ̀ sọ pé lálẹ́ kò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ṣé ẹ mọ̀ pé àwọn kẹ́míkà kan wà tó ẹ pé tí ó bá kó kàn fi kàn ya Mohbad ní skin lásán ni, ó máa ṣàìsàn títí tó fi máa kú ní láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan péré ni. Darosa, Sara, Gọ̀ǹgọ̀ṣú náà tó ń tẹ̀lé àdúrà Sara, gbogbo eléyìí tí Wùmí ń wò wọ́n níran yìí gan-an, ó kàn ń wò pé ah, ṣé àwọn eléyìí ò tún ní pariwo, àbí kóun fi díẹ̀ sí, kóun fi time sí. Bí Wùmí ṣe fi time sí ọ̀rọ̀ Mohbad náà nìyẹn títí tí di time yẹn, because kò ń ṣe kan náà ló kàn mú pa. Ṣé gbogbo ara gbọ́ gbogbo ikú tó ti fi ń pa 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 pa, àbí? So ìyá Mohbad, àwọn family ẹ̀ wọ́n máa wò pé wọ́n wẹ́ni tí ó pa wọ́n, because tí wọ́n bá ṣe pé àwọn náà wẹ́ni tí ó pa wọ́n ni wọ́n ní takú sí inú gbà mú ẹ̀ wò mí. So well, anyway, anyhow, tọpọ wọn lọ, wọn bá lọ síbẹ̀, tí ò bá dẹ̀ lọ síbẹ̀ náà, good luck sí wọn. Èmi sọ tèmi náà.
Ẹ ṣé gan-an KKK ni, thank you. Ayọ̀mí ṣe wà ń bẹ̀. User.
Mo wà ń bì. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Yes ma,
Ariwo wà ń bẹ̀ yẹn o. Background noise yẹn pọ̀
Mo ti fóònù rẹ̀. Ṣé ẹ gbọ́ mọ́ báyìí? Ṣé ẹ ń gbọ́ mi báyìí? Ẹ kalẹ́ mà.
Ẹ máa
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ, nǹkan tí mo fẹ́ sọ báyìí ni wípé ṣé Nàìjíríà ò ti finish báyìí? Because ọ̀rọ̀ ìlú yìí sú mi. Nígbà téèyàn gbé voice notice jáde lẹ́yìn tẹ̀tẹ̀ sí ń lè ká, ṣé mo kó tí wàá hàn gédégbé báyìí pé Mr. Yomi ò parọ́? Because most of wa sọ pé Mr. Yomi ń parọ́ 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 lánàá. Àwọn èèyàn tó sọ pé ó parọ́, ṣé wàá parọ́ báyìí? Ṣé wàá parọ́ báyìí? Ìyá Mohbad ó sọ̀rọ̀ kò sọ̀rọ̀, Wùmí máa finish wọn. Wàláì tàlẹ̀, á finish ìyá Mohbad, á finish àdúrà. Dàrúṣàgó wà lọ́dà finish. It's better kó kúkú sọ̀rọ̀ yẹn, kó kúkú finish yẹ, ó pè ju kó wá gbọ́rọ̀ yẹn sínú, kó wá finish yẹ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Because mi ì mọrú ẹni tó wà lẹ́yìn ọmọ yìí tó fi le tó tó báyìí. Mi ì mọrú ẹni tó ń fún ní moral tó fi le tó tó báyìí, tó fi ń wò wípé òun kò sí nǹkan tóun ò lè ṣe. Ṣé ọmọ yìí fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́gba nílùú tàwa yìí ni? Àbóhùn gangan ni President Tinubu báyìí ni, tó fi jẹ́ pé kò sí àṣẹ tí ò lè pa. Ṣé ẹ mọ̀ ń gbà míì tí èèyàn bá ń ṣe nǹkan
Yóò dáa tí ò bá rẹ́ni sọ fún pé nǹkan tó ń ṣe yìí yóò dáa. Ṣé mo pa agbára ẹni yẹn máa lé sínú, máa continue nǹkan tó ń ṣe yẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọmọ burúkú tó pè é ní Wùmí tó ń ṣe ẹlẹ́yà náà léyà, tó lọ ń jó, tó lọ ń jó, tó ń rẹ́rìn fake níbi tí tẹ́ bá wo fídíò kan pé èyí náà lẹ post àbẹ́yàn kan ló post fídíò yẹn, téèyàn kan ti jáde nínú mọ́tò tí wọ́n yẹn sọ wípé kò jọ́ wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ, wọ́n gun wọ́n ní pé kò ní rí justice, kò jọ́ bí wọ́n máa yẹ kó ìpínlẹ̀ ṣáà ibi tí Wùmí ti ń jó, ó dẹ̀ lanú lẹ̀ báyìí, ó dẹ̀ ṣí lébi ara mọ́tò tó dúró, tó dẹ̀ ṣí pọ́nkán. Ẹni tó wọ́ pè ní husband of your youth tó wà ní morgue, wọn tí ì sí, òun jọ́, òun ya fọ́tò, òun ṣe rádaràda. Ojú ló máa ń kọ́ àwọn ẹ̀dá because karma yẹn ó rí ìbàjẹ́, ẹ̀san yẹn máa ké lórí ẹ̀ débi wípé ó máa ké lórí ẹ̀ débi wípé ṣé owó tó ń gùn tó náà yẹn á ná gbogbo owó yẹn tán, because èmi mọ̀ pé sure kò lè rí owó yẹn fi ṣe nǹkan tó owó ẹ̀jẹ̀ lówó tó ná, kò lè fi ṣe nǹkan gidi. Tó bá fi ṣe nǹkan gidi, ọ̀sán kò rò pọ̀, nǹkan yẹn máa bàjẹ́ lójú ẹ̀ because ìkà lọmọ yẹn. Ó wá ń jójú ẹ̀sìn, ó wá ń ṣòṣì kiri, ó wá ríyàn sọ̀rọ̀ fún ẹ pé nǹkan tó ń ṣe yóò da yìí ẹ̀ náà wá jókòó sínú Amẹ́ríkà, yóò ṣì tó bímọ asẹ́wọ́n. Ìyá Mohbad, ṣe ti ráyé yín ta báyìí? Ṣe ti ráyé yín ta? Ìgbẹ́ta kẹ gbẹnu síta kẹ sọ̀rọ̀, ẹ gbé ẹnu síta kẹ sọ̀rọ̀. Ṣé gbogbo ìṣì tó ṣẹlẹ̀ lánàá tí gbogbo wọn tínú wọn ń dùn ní camp wọn, kí nínú yín dùn fún? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó fagbó mọ́wọ́? Kí nínú yín dùn fún? Dáàmì sí pé kan tó ṣẹlẹ̀ sọmọ yẹn tí ń yọ ló dẹ̀ máa ṣẹlẹ̀ sẹ́yìn nù, torí kà ní ọ̀dájú ní yín pẹ̀lú. Ẹgbẹ́ ọkọ yẹn wà nínú morgue, ó wà nínú yìnyín, kò lè jẹ, kò lè mu, kò lè yàgbẹ́, kò lè tọ̀, kò lè ṣẹ́ ní tì nínú ayé mọ́. Ìwọ wá ń jó. Tó bá ti rà jẹ́ pé wọ́n gan ni bí Ọlọ́run, kò yẹ kó lè tó tó báyìí. Àwa tó jẹ́ pé bá a ṣe wà yìí, á di Ọlọ́run ní gbogbo wa. Ẹni tó bá ti wọ Ọlọ́run ló máa mú. Ìwọ tó ń lérí, tó ń dúnkokò mọ́yàn, tẹ́ ló ń dúnkokò mọ́ everybody, ta ló sọ fún yín pé ẹ máa dọ̀la? Ta ló sọ fún yín pé kò lè dé kó mú yín lọ? Kí lọ̀lá tó mọ́? Kí lọ̀lá tó mọ́? Ẹ wá ṣèkà, ẹ ṣe bí ìlú yìí ti wá bàjẹ́ débi wípé criminal báyìí, wọ́n á tún fọwọ́ kẹ́ bí criminal nílùú yìí, wọ́n á tún di criminal mọ́, wọ́n á tún ẹ̀yin náà ẹ̀wọ̀n kọ́kọ́, ẹwà àwọn tó tẹ̀lé ọmọ yẹn wá sí kóòtù lánàá. DSS, DSS ló ń tẹ̀lé ẹ̀ lẹ́yìn. DSS ń tẹ̀lé criminal ní Nàìjíríà. Ẹgbẹ́ ìlú yìí ti finish, Nàìjíríà is gone, kò sí kankan. So gbogbo nǹkan wá rí gbé wá rí bákan bákan. Iye èrè iṣẹ́ ọwọ́ wa là ń jẹ, nítorí wípé ọwọ́ ẹlòmíì kò mọ́, nítorí pé ìkàlẹ̀ ẹlòmíì ṣe. Wọ́n dẹ̀ sọ pé kò sí bí olódò bí ẹlẹ́ṣẹ̀ ṣe máa jìyà tó lódodo ò ní jẹ́ bẹ́ẹ̀. Òun lọ̀rọ̀ àwa mẹ̀kúnnù yìí, because ìkà làwọn pípù yẹn. Ẹ pààyàn, ẹ tún náwó, ẹ ṣe fàlà, ẹ ṣe kùrù, ọkọ ẹ wà nínú mọ́ọ̀gì, wọn ò sì sin ọkọ ẹ. Ìwọ lọ ra mọ́tò, kí ló ra mọ́tò fún? Ẹ kí ló ra mọ́tò fún? Ó ra mọ́tò ọjọ́. Àwọn olórí burúkú tó kó ẹjọ́, àwọn olórí burúkú tó kó ẹjọ́ náà wá pè é.
Ariwo pọ̀ bẹ́ẹ̀ yẹn ṣá.
Ẹ jẹ́ bọ́ta. Àwọn ń tajà ní ṣọ́ọ̀bù mu wà. So àwọn olórí burúkú wá pè lọ́mọ mi, ọmọ mi káre. Tọ́ládé ọ̀rẹ́ ní iná gbé jáde, ọmọ mi káre. Òṣàlọ́ gbé jáde, ọmọ mi káre. Ẹ ṣe léyàmọ́léyà. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣẹ́yìn lè ṣọmọ tí yín bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ lè ṣọmọ tí yín bẹ́ẹ̀ ṣe ń ṣe tí bẹ́ẹ̀ ṣe ń ṣe Wùmí, ẹ ṣe ń fa yí ẹ̀jẹ̀? Wùmí wá wọ jean, ó wọ top, ó ṣe woman hair sórí, ó wá jó, ó wá bí ó wá gbé bòsójú, wá ṣe ìkànnà. Tí ọba yóò bá da, ṣé tọ̀run ò lè dá ni? Ẹ ṣé tọ́ba yóò ogún ọdún bọ̀ akọ̀là, ojú ló ń kọ́ wa. Òun bá tètè sọ pé she will suffer for the rest of her life. Ó dẹ̀ máa suffer yẹn. Ṣe rí permanent yẹn? Ṣe rí gbogbo eléyìí tó ń ṣe jákujàku, tó ń ṣe ojú bèlèbèlè, tó ń ṣe ojú, tó ń ṣe gbogbo, tó ń ṣe ìkànnà yẹn? Oúnjẹ ayé tó fẹ́ jẹ́ lẹ́ẹ̀lì because high court ń bọ̀. High court yẹn, kó kó everybody dé high court. High court tó sọ pé abẹ́ lọ yẹn, kó kó everybody débẹ̀, kó kó everybody.
Àti lọ sí high court.
Kọ́ cancel kòró inquest, kọ́ cancel ìdànù.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ibi tí ẹ mute náà, ẹ mute, ẹ mute náà. So ẹ jẹ́ kí n ṣàlàyé ibi tí high court tó ti wọlé sí ọ̀rọ̀ yẹn lánàá.
Kì í ṣe wípé bóyá wọ́n fẹ́ kó ẹjọ́ yẹn lọ sí coroner, lọ sí high court nísìn. Ṣó ti yé yín? Wọn tí lè kó ẹjọ́ yẹn lọ sí high court nísìn. Nǹkan tó ṣẹlẹ̀ lánàá tí high court fi wọnú ọ̀rọ̀ àná yẹn ni wípé, ṣe mọ̀ wípé lọ́ọ̀yà Smith àti Bankole, ṣe mọ̀ wípé láti bí June àbí July àbí nǹkan ni wọ́n ti fẹ́ pé kán dá sí ọ̀rọ̀ Mohbad, tí wọ́n allow wọn, judge ò allow wọn kí wọ́n dá sọ̀rọ̀ Mohbad. Wọ́n kàn ń wá ní, wọn ò kì í sọ̀rọ̀, wọn ò gbà, judge ò gbà kí wọ́n sọ̀rọ̀. So Ada Universe, ṣẹ̀dẹ̀ ń pa Ada Universe, òun ló ní Bankole and Smith. So Ada Universe ó wá bí ìgbà tó bá petition yìí, ṣó ti yé yín? Ó wá, wọ́n ṣáà petition judge coroner inquest. Mo kàn lo petition yẹn ni o. Ṣe mọ̀ pé legal term wà tí wọ́n lò fún, ṣó ti yé yín? Mo kàn lo petition yẹn ni. So wọ́n ṣàpè wọ́n lẹ́jọ́ sí high court wípé kí wọ́n dá sí, wípé kí nìdí tí coroner inquest, tí judge coroner inquest tí ò ṣe allow Bankole and Smith kí wọ́n dá sọ̀rọ̀ Mohbad, pé wọ́n fẹ́ dá sí, pé ṣe mọ̀ bíi public lawyer ni wọ́n, something like that, from the charity Ada Universe. So reason tí adájọ́ àgbà láti federal, láti high court, not federal court, láti high court tó ń ṣe contact coroner inquest judge ní judge nìyẹn, wípé kí ni nǹkan tó ṣẹlẹ̀, nǹkan kan bẹ́yìn. So reason tí wọ́n ṣe dá coroner inquest dúró nìyẹn, wípé kí judge coroner inquest kó wá, pé ó gbọ́dọ̀ wá ṣàlàyé ìdí tí ò fi jẹ́ kí àwọn méjì yẹn kí wọ́n fi dá sí ọ̀rọ̀ Mohbad. So wọ́n wá ní pé 2 weeks lọ́ máa tún fi ṣe ẹjọ́ yẹn ní lọ́tọ̀ ní high court. Ṣó ti yé yín? 2 weeks lọ́nà máa fi ṣe ẹjọ́ yẹn ní high court yẹn, ẹjọ́ àwọn lọ́ọ̀yà méjì yẹn àti judge coroner inquest. Ṣó ti yé yín? So 2 weeks lọ́ máa fi ṣe. Reason tí ọ̀rọ̀ high court tó ṣe wọlé yẹn, kò tíì tó time, wọn ò tí extract fact tí ó yẹ kí wọ́n extract. Ṣó ti yé ní coroner inquest? So and before
Mummy Coffee.
Ma.
Mummy Coffee, mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ báyìí. Ọjọ́ ìgbà tó wá sọ wípé until further notice báyìí, ìgbà wo náà tún bá bẹ̀rẹ̀ coroner padà?
Yeah, ṣẹ̀rí, until further notice yẹn, torí wọ́n sọ pé 2 weeks òun ni wọ́n fún wọn tó máa fi ṣe. So further notice yẹn, wọn ò tí ì lè give date. Ṣó ti yé yín? Wọn ò tí ì lè give date. Tó máa parí ẹjọ́ wọn tán, wọ́n máa tún give date.
Kí ló wá dùn nínú ọmọ burúkú yẹn lánàá o tó fi ń jó o?
Ṣe rí nǹkan tó ń ṣe lánàá, nǹkan tó ń ṣe lánàá ní tẹ̀ ni pé òun kàn nǹkan tó fẹ́ get lánàá yẹn, tó fẹ́ achieve lórí social media ló ti achieve. Àwọn èèyàn sunkún, àwọn èèyàn bara jẹ́, àwọn èèyàn ṣe gbá ṣàwo, inú àwọn èèyàn ò dùn, òun inú ẹ̀ dẹ̀ ń dùn, ó dẹ̀ ń jọlí jọ̀lí. Ṣó ti nǹkan tó fẹ́ nìyẹn? Ó kàn fìyẹn, ó fi ń spite social media. Nǹkan lè sọ wípé, ah, òun ní agbára, agbára. Mo sọ fún yín, ẹ wò, ojú yín máa bó. Kí ni ojú yín máa bó? Nǹkan tó ń ṣe lánàá nìyẹn.
Ok mà, mo ti gbọ́ báyẹn, ti explain fún mi. So ọ̀rọ̀ tó wá jáde ń sìn lé ní tó ń gbé jáde ń sìn. Báwo ni káàbọ̀ àwọn ohun mi ṣe máa ṣe báyìí? Ìrònú á ti bá wọn torí wọn á máa gbóná bí tán wà.
What do you want? Ó lágbára. The next person kan, user, ẹ bá wa sọ̀rọ̀. User, ṣe wà ń bẹ̀?
Àǹtí kan wá ṣé mi lẹ̀ ń bá wí.
Yes, user ló gbé jáde lórúkọ yín. Ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ káalẹ́ gbogbo ilé o, a kú ọ̀rọ̀ ọmọ o. Nǹkan tí ò yé mi nínú ọ̀rọ̀ Yorùbá ni wípé gbogbo aṣàánú ìyá Mohbad ní sí i, fine. But ṣé Wùmí náà ló ní pé kí ìyá Mohbad máa implicate bàbá from day one? Á ní Jòsẹ́ ní o.
They are the one, no, my sister. They are the one, eh?
Kò síbi tí bàbá ti dúró tó sọ ọ̀rọ̀ ìyá Mohbad láìda family ẹ̀. Nígbà tí bàbá lọ sí ọ̀dọ̀ Oríyọmí, tó Oríyọmí béèrè pé, "Ah, kí ni ọmọ, ṣé Mohbad làkọ́bí yín ni?" Ó ní náà, ó lóun ní Blessing. Kí ló dé tí yóò dá sí onílé ọkọ ló wà? Àdúrà ńkọ́? Ó nítorí àdúrà ìkó ayọ̀. Mohbad nìkan ló ṣáà implicate bàbá. Ókè, ó ń bẹ̀rù Wùmí pé kí Wùmí má bàa pa pẹ̀lú àwọn ọmọ ẹ̀, fine, understandable, àmúyẹ̀sọ́wọ́. Tó ṣé ìyẹn náà ló ní kó máa implicate bàbá, tó tún sọ wípé òun lè set bàbá yẹn up? Àárín ibẹ̀ yẹn ò yé mi. Tó bá ń sọ pé ókè òtò tó ń bẹ̀rù Wùmí o, fine. Nítorí ẹ̀ náà ló ṣe máa ń implicate bàbá yẹn bíi pé kọ́ṣà pa bàbá yẹn ṣáá. Mohbad ti kú, gbogbo sí ẹni tó sinmi nínú ọ̀nà àwọn tẹ́lẹ̀ gọ́mọ̀ o. Àìmọye èèyàn tí mo nínú family mi tí mo ti bá jà nítorí ọ̀rọ̀ Mohbad. Tó bá jẹ́ ìyẹn ọmọkùnrin yìí ló wà nínú ilé tọ́tò wọn àtọ̀tà ìyàwó ẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ní bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ yín pé kí ló pa á? Òkúrò ọmọ àwọn irú ìkànnì Yorùbá tó ẹ̀yìn mọ̀ pé kò dáa. Tó yẹ pé ẹ tó wà lẹ́yìn Wùmí tí wọ́n ti béèrè question lọ́wọ́ àwọn tá àti ẹ̀ ṣe pé wọ́n nígbà tó ń sọ̀rọ̀ ọkùnrin Yọ̀mí àná, wọ́n ní kó má sọ pé àti Yọ̀mí.
Gbogbo lé. Ṣé network yín ni? Ó dà pé network yín yẹn sì zò. Ah, àwọn èèyàn ti rẹ́rìn lọ. Ẹni tí ẹ bá fẹ́ lá píópíó. Tí dájú wa bá fẹ́ lá píópíó.
Kọ́ fi mí láti kọ́ tó wà lórí kíní kọjá kí n gbọ́ pátá àti kọ̀ọ̀kan ń sọ.
Ah, àǹtí kọ́kọ́ bí ti bò ó.
Wọ́n rà wà lórí láì fẹ́ gbọ́n tó ṣẹlẹ̀ ní. Tó ṣẹlẹ̀ ní díje ṣe wà lórí láì. Ẹ rò pé ẹ̀jẹ̀ pàǹtì kan ti kúrò lára mi. Fún kí ló máa ṣẹlẹ̀ sọ́mọ obìnrin yẹn? Àwa tá a lọ sí fọ́ǹfù wọ́n fọ̀ǹtì nìyẹn. Ó ń affect mental wa ẹlòmíì. Enjoy ara yàn. Ẹ wọ́n wá ní sọ̀yà Mohbad wọ́n ń ṣàánú ẹ̀. Òun ṣé Wùmí náà ló ní pé kó máa implicate bàbá oní bàbá ni. Bàbá tí ìyá Mohbad bá rí bàbá ní òkùnkùn, tó bá rí ìbọn lè ní ọ̀tọ̀ bàbá yẹn. Àwọn ọmọ wo ní kọ́kọ́ lọ́kọ o, wọn ò ní fẹ́ yàwó níyàwó tó máa pa wọ́n o. Ẹ ṣe gan-an.
Àmì o, àmì o, ó ga o. Ah, ẹ wo, ẹ máa mọ́kàn kúrò ńbẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan o, ẹ máa mọ́kàn kúrò o.
Láyà ní ṣe gbùrù ẹni tí mo ní kí fún kí ṣọ́ọ̀ṣì báyìí, mo sáré tó wá, mo tún sáré lọ sọ́dọ̀ àti kọ́kọ́ mo ní kí ló ti ṣẹlẹ̀ ẹ̀bẹ̀. Ọkọ mi ní àmàrógò ìyá Mohbad àti jẹun lẹ́yìn mọ́. Wàá fẹ́ bí ọ̀rọ̀ Mohbad ló máa gbé tó pa àgbà ọkọ olúwo ìgbádùn olúwa ẹ̀. Mohbad kìíní kan wọ́n ń ṣàánú ẹ̀.
Àwọn rí o. Àwọn rí o.
Honestly, Sister Kofi, she's not lying. Látàárọ̀ mo ti jẹ́ kí n ọ̀rọ̀ sùn from one platform to another ni. Honestly, she's not lying. It might sound funny, but it's not funny, honestly.
Ẹni tí ẹgbàá wọn bí sáré kí ló ti ṣẹlẹ̀ ìyá Mohbad kí la rí gbọ́ lẹ́yìn. Mohbad wọ́n ń dorí ibi tó wà, àwọn olùdó wa kí ló dé? Wọ́n wá wọ́n tún wá gba àgbègbè pé ẹ kọ́ filẹ̀ kọ́ filẹ̀ kọ́ filẹ̀. Wọn ò mú dání náà. Kí ló ń implicate bàbá yẹn fún? Mò ń rí bàbá yẹn ní ìfúnyàn lórí lówó lórí Facebook láti jọ ló ti máa ń ṣe nǹkan. Mo tún bàbá mi kan, mò ń rí bàbá yẹn àti bàbá mi. Màmá mi ti kú láti kékeré. Bàbá mi ló tàwa márààrún. Mo ti explain tire ní gbogbo pẹ́ káàmù ẹ kí ló dé tí bàbá fẹ́ lọ sí ọmọ ẹ̀? Kí ló fún ẹni olè apá òsì yẹn Kàrímọ́ káfílẹ̀, olè apá òsì ya Mohbad káfílẹ̀, káṣá kan bàbá má gbélé bù. Tọ́jú ọmọ gbogbo wọn ọmọ bàbá wọn o. Ìní inú wọn bí àwọn ṣe ti lóyún, bàbá wọn ti sá lọ o. Wọ́n lè máa bú bàbá oní bàbá ṣe bá béèrè question lọ́wọ́ wọn, wọ́n á dà sírọ̀pù. Àwa tá a lọ fèsì, tá a lọ sí Nàìjíríà lọ pariwo ń bẹ̀. Fóònù mẹ́ta ni mo rí láì máa ṣàtìkè. Fóònù mẹ́ta ló wà lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ Mohbad. Comment
Question mo fẹ́ bí léèrè o. Wọ́n máa block account mi ni.
Gbogbo wa gun àní dààmú o. For mobile one love.
Àmín o, àmín o, àmín Jésù o. Ó ga o. It is well o. Lọ́jọ́ máa easy. Mummy Ṣíjú, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́, Sister Kọ́ńtì. Ẹ lẹ́ mà á kú ọ̀rọ̀ o, ẹ kú iṣẹ́ gbogbo ìgbà o. À á ṣe gba èrè lórúkọ Jésù. Ẹrù tàbí àmọ́ òun tí wọ́n ní gbé ká máa mọ́lẹ̀ wá jèrè ọmọ wa o. Wọn à ní pọ̀ ọmọ fún wa nípa àyà o. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn? Àti ilẹ̀ ni mo ti mọ̀ pé ó ti kó sọ́wọ́. Ó ti kó sọ́wọ́ àkátẹ̀ tó kí voice note irú èyí tó jáde. Mo ti mọ̀ pé gbogbo ohun tó ń ṣe kò ń ṣe ojú ẹ̀. Ọjọ́ tó tí kí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ tó ti débẹ̀ táwọn àdúrà gbogbo ọjọ́ yẹn ló ti wọ páńpẹ́ tó wọ̀ ni. So ìgbà míì tán bá ń sọ̀rọ̀ ẹ̀ ní òun fẹ́ ọ̀dọ́ bí abiyamọ àtàyàn lára gbogbo ìsọkúsọ tó ń sọ bẹ́ẹ̀ kó ń ṣojú ẹ̀. Ẹni ìjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin, Ọlọ́run má jẹ́ á bọ́ há. Ọlọ́run má jẹ́ á ṣe àwọn tó jù wá lọ. Agbára ò káwọn people yẹn, inú ìdè ló wà. The first note ẹ̀yẹ ẹ̀gbọ́n ní tó bá kó wò fọgbọ́n ṣe pé wọ́n á ti mú òun fún àbálẹ̀. Àwọn àdúrà blessing yẹn gbogbo wọn ò àwọn ṣe ẹ̀rí bí blessing yẹn sọ kó. Tó gbogbo wọn ti mọ ọlọ́mọ mu wa. Ìgbà tí mo ṣe wà ní Nàìjíríà, àwọn ọmọ ẹlẹ́mìí òkùnkùn yẹn kọ́ lọ́n ṣàánú wa ni o. Ìkan ṣẹ̀ ní ìmọ̀ bí tán ti pàdé bóyá club kan, wọ́n dẹ̀ lè déwájú ilé ìyá ẹ̀, wọ́n dẹ̀ ṣá, wọ́n dẹ̀ kó sínú polybag iwájú ilé ìyá ẹ̀ ni, no dem say. Gbogbo àdúgbò wa ló mì títí títí títí, wọ́n dẹ̀ lọ, wọ́n lọ, wọ́n ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí tán kó sínú polybag ni, wọ́n dẹ̀ gbé síwájú ilé ìyá ẹ̀ tí òun ṣòru ẹ̀. Ọlọ́run má mú wa, Sister Comfy. Ẹ wò ó, ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ́run ṣáà máa fàbọ̀ ẹ̀ṣọ́, Ọlọ́run má jà á ṣe àwọn tó jù wá lọ. So gbà míì gẹ́gẹ́ bí abiyamọ, àti lè blame woman yẹn jù. Òun ló mọ nǹkan tó ń bá ń pò ó lẹ́yìnú ara tí ò lè bẹ́ẹ̀ dá àlàyé kan sọ. Kò dẹ̀ fẹ́ lùsì àwọn ọmọ tó kù. Tó bá sọ̀rọ̀ jù, blessing tó ṣe náà wà ní ọkàn kọ́lọ̀ ń ṣàánú àkó save àdúrà yẹn gan ò save dáújà ò save. Bẹ̀ẹ̀tì orí bá máa kó wọn yọ ṣá. Stage tán ti dé yìí, àdúrà ló kù k'everybody máa fi ràn wọ́n lọ́wọ́ ń bá ẹgbẹ́ ní màpọ̀ ọmọ yẹn máa rí justice tó láṣìírí wọn ò bò. Wọ́n ṣe náà bò ó tó bẹ̀rẹ̀ Ọlọ́run tú spirit Mohbad lágbára ju tiwọn lọ. So nǹkan tí mo kàn rí tí mo ní kí n sọ nìyẹn, torí eléyìí tí mo ló jẹ́ street wa, mo witness ẹ̀ ni, kò ń ṣe pé bóyá wọ́n fi wá ròyìn fún mi. Wọ́n lè déwájú léyà, wọ́n dẹ̀ ṣapa sílẹ̀, wọ́n dẹ̀ kó sínú polybag, wọ́n dẹ̀ gbèsè lọ́nà, wọ́n dẹ̀ lọ. Orí ọ̀kadà ni gbogbo wọn bá ṣe ń wò wọ́n rèé o. Kò sẹ́ni lè dúró pọlọ́pàá o. Anybody mọ́rí mù. Ọlọ́run á máa fìṣọ́ ìṣọ́ wa, á ní sórí ibú. Bẹ́ẹ̀ ní màpọ̀ Ọlọ́run á kó wọn yọ lẹ́nu ẹ̀ o. Nítorí kò sẹ́ni tọ́lọ́run ò lè mú o. Nàìjíríà kò ṣe kàkà kéèká má tí bọ́ sọ́wọ́ àwọn people yẹn ni o. And I'm sure àwọn tó wá ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló máa pè. Wọ́n jọ ṣiṣẹ́ yẹn lálẹ́ ọjọ́ yẹn. So àwọn ọmọ tó dẹ̀ ti wà bẹ́ẹ̀ náà ti máa rú àwọn èèyàn tó wá ṣiṣẹ́ yẹn. Pé ká bá dún pó, tètè tú ẹ̀. Ọlọ́run á máa ṣọ́ wa o.
Àmín o, ẹ ṣé mà. Thank you ma. Ọpẹ́yẹmí ṣe wà ń bẹ̀. Ọpẹ́yẹmí ṣe wà ń bẹ̀. Vengeance, ẹ káalẹ́. Vengeance.
Ẹ káalẹ́, Mummy Comfy.
Yeah, àwọn ọmọ yẹn ń disturb. Ọpẹ́yẹmí ṣe wà ń bẹ̀.
Yes.
Good morning, Good afternoon, good evening, Mummy Comfy.
Mo wà ńbẹ̀. Ẹ káalẹ́ mà o.
Ẹ Vengeance, ẹ jẹ́ kí Ọpẹ́yẹmí sọ̀rọ̀ náà torí network wọn yẹn lè ṣì bákan. Ó yẹ máa sọ̀rọ̀.
Ẹ káalẹ́ mà Sis.
Ẹ ra màá, ẹ kúṣẹ́ mà o. Ọlọ́run á máa fún yín ṣe màá, ẹni ṣe lásán o. Ẹni tójú ilẹ̀ mọ́lẹ̀ máa o. Ṣe rí nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ yẹn ni wípé, ṣe rí ìyá Mohbad, ó ní fault, but at the same time a tún máa wo in the second side pé bóyá threatening tí wọ́n ń fún un, so possible kò jẹ́ pé ìyẹn ló fi keep quiet since, but kò ní ìdẹ̀ tó bá keep quiet lórí Mohbad, kí ni assurance pé wọn ò lè waste àwọn ọmọ tó kù mọ́ lọ́wọ́? The only thing ni pé kó sọ nǹkan tó bá mọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà, so fún ìdí eléyìí wọ́n á lè guide ẹ̀, wọ́n á lè wá ààbò tó dájú fún un. But ìgbà tó bá keep quiet tó nítorí pé kí wọ́n má bàa waste òun tàbí àwọn ọmọ tó kù, kò sí assurance pé wọn ò lè, àwọn tó ṣerú nǹkan tí wọ́n ṣe fún Mo, kò sí assurance pé wọn ò lè waste àwọn tó kù náà. Kí Ọlọ́run jọ kó má jẹ́ kábíamọ fojú ojú sunkún gbogbo ọmọ tó bí láyè, because Mohbad ó ṣìyàn, and ṣíṣìyàn ẹ̀ tó ṣìyàn, tí ó bá jẹ́ pé ìyá àti bàbá Mohbad wọ́n bá wà pọ̀, ó possible kí ọmọ yẹn kó má rí ikú òjijì tó rí he yẹn he. But ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ná. My advice to you ni pé ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ bá wa sọ fún ìyá Mohbad nǹkan tó bá mọ̀ nípa sí yẹn, kó speak out. Everybody máa mọ nǹkan tí wọ́n máa ṣe sí. We are not a fool. So ẹ jọ̀ọ́, ẹ kúṣẹ́ gan. Nǹkan tí mo ní láti sọ nìyẹn mà. Ẹ ṣé gan ni mà. Ọlọ́run á wà pẹ̀lú yín mà.
Thank you, ẹ ṣé ni Ọpẹ́yẹmí, ẹ ṣé gan. Thank you so much. Vengeance, you welcome.
Yeah, you are welcome. You are welcome, ma.
Yeah.
Thanks.
Thank you, Mommy Coffee. Thank you, the panelists. Thank you, the commenters. It is well with us. Well, yeah, it is the way it is. Bí àṣà Young Daddy. Only God will help us in Nigeria. And only God will help this cause of justice. When people of questionable characters, when they are voted into power, the result is what we get. Hmm? When you have lawlessness in power, the result is what we will get now, what we are getting in Nigeria. You have the bloodsuckers, you have the ritualists, you have armed robbers and pen robbers. You have them in power. The result is what we have in Nigeria. People that have no interest of the common man. People that don't give a F about anybody in that country. The result is what we have. When you have a mediocre, high level of incompetence in the position of authority, this is what we have in Nigeria. The truth is, everybody in Nigeria is a walking dead. Everybody in Nigeria is a walking dead. Tébi ò bá pa ẹni yẹn, mọ́tò lè pa ẹni yẹn. Tí mọ́tò bá pa, kidnappers lè pa. Tí kidnappers bá pa, àwọn olè lè pa. Táwọn olè bá pa, àgbàdo omíyalé lè pa. There is nothing that cannot kill anybody in Nigeria. In fact, every minute in Nigeria is a grace because nothing is guaranteed. I always say this: Tinubu, ó mọ̀ pé Mohbad pé wọ́n pa sínú ilé ni, pé Wùmí, Sekinat, Adébánjọ, Ọmọlájùmọ̀kẹ́ ló ń lọ pa. IG ó mọ̀ pé wọ́n pa Mohbad sílé ni, pé Wùmí, Sekinat, Adébánjọ, Ọmọlájùmọ̀kẹ́ ló ń lọ pa. Sanwó-Olú knows exactly how and what killed Mohbad. Commissioner of Police in Lagos State, they know. Even the judiciary, they know. Oh, but there is no need. There was no any need for coroner inquest in the first instance.
And yet they give us coroner inquest for somebody that kpai in his own house, oh, in his own house, that walked into his house and did not come out alive. There were similar cases in neighboring states. They did not set up any coroner nonsense. They swung into action, the police swung into action, and they unraveled who kpai those men within 2 weeks. But Mohbad case, the reverse is the case. Because of who? Because of Ọba. Because of Ọba tó ń wọ agbádá sórí, tó ń wọ bàtà sórí agbádá, òun wọ agbádá sórí, tó wọ agbádá sórí canvas. Because Wùmí ló ń bá wọn ta powder káàkiri, Wùmí ló bá wọn ta powder kiri ní Lagos State. Wùmí òní wọ́n lò láti máa gbé ọjà káàkiri. She is the middleman for transfer of white powder. Because of what? Because Mohbad was not ọmọ Dangote. Mohbad was not ọmọ governor. Mohbad was not ọmọ Ọ̀tẹ́dọ́lá. Mohbad was not anybody. So Mohbad was not, can you hear me now, please? Mohbad was not ọmọ Ọ̀tẹ́dọ́lá. So they decide to use anything to destroy his justice. They don't give a damn. And that is why when people are talking, you want to get a public lawyer, you want to get general lawyer, you want to get world lawyer, you want to get international lawyer, and then the legal team are not working, the legal team are too slow, the legal team are incompetent, the legal team is giving, I will just be laughing. I will just be laughing. Is it that you have eyes you cannot see, or you have ears you cannot hear, or you have mouth and you cannot talk, or you have brains and you cannot use it? That these people in power, these satanic agents in power, they don't give a damn about whatever lawyer you bring. They just not interested in giving justice. You cannot see it. You cannot see it. They threaten anybody threatable. Who told you that they have not threatened Baba Mohbad? Yes, funny babe, I'm calm tonight, Jerry. The morale is low a bit tonight. Funny, funny babe, the morale is a bit low. Do you understand? Who told them that they've not threatened Baba Mohbad? They threatened that man like nobody. But the man refused to budge. He refused to go solo. And I always say something. It is better for Iya Mohbad to die while bringing the killers of Mohbad to justice than to be alive. Because she's a dead woman in the long run. She's already dead. That's what she doesn't understand. So when people are saying, wọ́n threaten Ìyá Mohbad ní olóyè kó dákẹ́, me, I will not succumb to that narrative. Ìyá Mohbad was born wicked. Èṣù ni Ìyá Mohbad. Abiyamọ abiya rubbish òní Ìyá Mohbad. Ìjẹkújẹ, ìjẹkújẹ, olójú kòkòrò, ìmọ̀tara ẹnìkan, òun ló bá ayé Ìyá Mohbad jẹ́ níbi tó wà yìí. And she cannot protect anybody. This one that say she's protecting Àdúrà, ẹni tó máa pa àwọn ọmọ tó kù pé kí nìkan kìnìkan, I'm just laughing. The more you keep quiet, you and Àdúrà, the faster you are dead. I'm telling you. I know you people don't have conscience. I know you people don't have conscience. Kúnlé Joseph, go and tell your father to keep quiet. Kúnlé Joseph, go and tell your father to keep quiet. You are very stupid, Kúnlé Joseph. Tell your father at home to keep quiet. So the more you are telling them, the more you are telling, the more I say you are protecting somebody, the more you are deceiving yourself. Because your conscience will be the one to kill you first. If you have one. It is better you say the truth and die in the process than remain silent and still die on the long run.
So Ìyá Mohbad does not have any excuse to say the truth. Ẹni ẹlẹ́ni tó lọ ṣe interview, ẹ tó lọ ń threatening ẹ̀ káàkiri. People that want to stand for justice, you are threatening them because you are afraid of the truth, when the truth will come out. Hmm? That's why you keep threatening people up and down. And you cannot stop the truth. And that's what I always say. You cannot stop the truth. Your antics will just be for a while. Those in authority tí wọ́n lo owó agbára is just for a while. You cannot be a custodian of power forever. The power will outlast you. You can never silence the truth. Either they like it or not, truth shall always prevail. Lies cannot overcome the truth. That's the truth of this matter. So gbogbo all these their shenanigans, all these their antics, everything will still fail by God's grace. Except God is not alive anymore. Yes, light always prevail over darkness. And that is why all their plans will fail on justice for Mohbad. Because nobody, nobody, we will not keep quiet. We will never keep quiet. And justice for Mohbad is going to expose them. We expose them the more. That this present crop of leaders in Nigeria, they are bloodsuckers. And there is no sense of humanity in them. They are wicked. They are very, very wicked. So I want to say to all the justice fighters, let us keep believing. Let us stay firm. Let us continue to pray. Ẹni tí Ọlọ́run ò tí ò lè mú, Ọlọ́run ò tí ì dá. So gbogbo àwọn tó ń threaten àwọn yẹn káàkiri, God will break their backbones. God will break their backbones. God will cripple them by special grace of God. It's only a matter of time. They shall be exposed. Agbára Ọlọ́run. Mohbad cannot die in vain. They kill Mohbad, but they cannot kill the message. They kill the messenger, Mohbad, but they cannot kill his message. All those that are responsible for his downfall must go down. Agbára Ọlọ́run. So let us stay firm. Don't let us be distracted. Don't let us be cowed. Don't let us be discouraged. Those that have secret recording and everything, let people try to give them safe landing. Let's create, let them, those that have secret recording, let them create safe haven for the agent they use to get that secret recording before they play their recording, so that's not to jeopardize their own life. It is very important. We have to make sure that we give them safe landing first, put them in a safe place before we play their recording, so as not to jeopardize their life. But for people that are afraid in Nigeria, I don't want to say the truth because of the kill me. Everybody in Nigeria is a dead man already. Something must kill a man. That is it. And we have to fight to defend our short and long time in that country. The time for silence is over. In Bangladesh, there has been a ruler in that country for 15 years. In Bangladesh, 15 years. She was a woman and she was a technocrat. She ruled that country for 15 years until the citizens, they stood up and said, no, enough was enough. And she was sent packing. Nigerians need to also stand up against this crop of leaders that are suffocating our lives.
Kill you and make sure that the killers are not brought to justice. If you keep quiet today, do you know who will be the next victim? Nobody knows. That's why somebody say, "Ah, don't talk, don't talk. Ah, ẹ gbọ́dọ̀ sọ, ẹ gbọ́dọ̀ sọ." Do you know who will be the next victim? It may be you. And that's how people will not talk anything too. Let us stand for each other and start speaking the truth. If you say you will die, you don't say you will die. Die na die, death na death. We are all walking dead in that country. God bless you. God bless you. God bless you. Thank you very much.
Thank you, Vengeance. Thanks for that contribution. Thank you so much. Ẹ ṣé gan. Coco, Coco, good evening. Coco, good evening. Network. Jasmine, Jasmine, are you there? Coco, good evening.
Sorry, I'm here. Sorry. Phone call. Phone call wọlé ní ẹ má bínú.
Okay, good evening.
Good evening.
All right.
Can you hear me? You can hear me? Okay. So nǹkan tí mo fẹ́ sọ náà ni Vengeance ti cover ní towards ẹ̀yìn. Ní pé, I mean, can you hear me? For some reason, I feel people can hear me. Hello? Okay. Nǹkan tí mo fẹ́ sọ náà ni Vengeance ti cover pé people can make other people be afraid. Tó bá láyà máa jáde síta, but don't now tell people don't talk, don't talk. I don't know if people remember in the 90s, táwọn olè máa lọ ń jà ládùúgbò, tẹ́ pé it was so bad, tẹ́ pé lọ́sàn-án gangan wọ́n máa wọlé àwọn èèyàn lóru. It was really, really bad lẹ́kọ̀ọ́. And I remember then landlord started doing video. Ó láwọn tó jáde tó ń ṣọ́ street now, àwọn tó láyà ló ń ṣọ́ street, because I remember back then, I was young, that my dad would go out with cutlass and just be walking the street up and down because ẹ̀ ní mọ street tó ń bọ̀ sí. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan wà tẹ́ mo dẹ̀ rántí àwọn tí ò jáde tó ní ọkọ wọn ò ní jáde ò láéláé. Ìbáwọn kan ló ń protect àwọn yẹn. So ẹ jọ̀ọ́, téèyàn bá ní àyà láti jáde fún òun fẹ́ fi ara ẹ, ẹ má máa dẹ́rù bà àwọn èèyàn. Ẹ káwọn tó láyà máa ṣe. Ah, èèyàn tó láyà yẹn ṣe bẹ́ẹ̀ wò bá ni, but òun náà ní family tó fẹ́ protect. Ó mọ future tó fẹ́ filẹ̀ fọmọ ẹ̀. So ẹ má máa dẹ́rù bà àwọn èèyàn ní pé, "Oh, don't go out, don't talk." Ẹ ń fáwọn people lágbára sí ni. Táwọn èèyàn ò bá jáde pé wọ́n ń ṣe fídíò ní ayé ìgbà yẹn pé, "Ah, you have to protect yourself," because kò sọ́lọ́pàá tẹ máa pè tó máa wá protect yín lọ́sàn-án gangan, tó máa lọ lé àwọn èèyàn, tó máa lọ máa ṣá àwọn èèyàn ládàá. Tí ò bá ṣe pé àwọn èèyàn dìídì jáde síta ní pé, "Ah ah, we have to fight for ourselves, otherwise àwọn people yìí máa borí wa." Àwọn èèyàn, I mean, gbogbo kíní ò ní stop láyé ìgbà yẹn náà, because mo rántí dáadáa, it was a fearful time. So ẹ jọ̀ọ́, ẹ má máa sọ fáwọn èèyàn pé, "Ah, you better be quiet, don't talk, wọ́n ṣẹlẹ̀ ládàá," because ẹ ń fáwọn people yẹn lágbára sí ni. Ayé òde ní tòrò sí ni, because ọmọ máa tún máa recruit more people tó máa join wọn. But tó bá rí pé àwọn èèyàn ti ń lágbára, pé ará àdúgbò ti ń jáde sí wọn, bí èèyàn tó lọ sílé ẹ̀ ń sìn tó ní pé kinní, tó bá ń fáwọn èèyàn lágbára, before you know it, àwọn àdúgbò á máa turn against wọn. Àwọn gan ní wọn ní láyà pé wọ́n wá léèyàn kan. So ẹ jọ̀ọ́, ẹ má máa dẹ́rù bà àwọn èèyàn tó bá sọ pé, "Oh, we want to talk." And wọ́n pé ẹ̀rù ò bà wọ́n, but the support they need, tó bá dẹ̀ ní real support, wọ́n máa àyà wọ́n máa kí sí náà ni, and more people will be able to join them too. But ẹ bá ń dẹ́rù bà àwọn èèyàn, ẹlòmíì gan tó fẹ́ jáde ò ní wá jáde mọ́. So please stop telling people, "Oh, you better be quiet." Àwọn alágbára, alágbára òṣìwò. Yeah, they are powerful, but ibẹ̀ ẹ má máa jẹ́ kó tó wá feel more powerful pé ìyẹn gan lá máa fún wọn láyà pé kó lọ́ máa harm èèyàn. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo kàn fẹ́ sọ náà nìyẹn.
Ẹ ṣé gan. Thank you for that. Ẹ ṣé. Jasmine, are you there?
Ma, ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ o.
Yes ma, ẹ ra mà. A kú ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ takuntakun mà. Ọlọ́run á dúró ti ilé àti ọ̀nà tìyín náà. Kò ní fi yín lẹ̀. Gbogbo ibi táwọn ọmọ yín bá lọ báyìí, wọ́n á máa bá aláàánú pàdé. Tó bá pe aláàánú kan báyìí, igba aláàánú wọn máa dìde fún wọn ní agbára Ọlọ́run. And mo appreciate gbogbo wọn tí wọ́n ti sọ̀rọ̀, all the panelists that have spoken tonight. And I don't really have much to say, but All I want to say is pé lórí justice for Mohbad yìí, a ní gba èrè ìtìjú. The Lord will crown all our efforts with success, with great success, because Ọlọ́run nìkan ló lè ṣe. It's only God that can give us this justice. Because tá bá ní pé ká wò ó down the line, nǹkan tí mo fi sọ pé Ọlọ́run nìkan ló lè fún wa ní justice yìí ni wípé from the beginning, when they were talking about the paternity of I don't, when they were talking about the paternity of the child, and they were saying it was a particular, Oba, a particular Kabiyesi. And I was having a discussion with someone. I said, "Let me tell you something. If truly, ló jẹ́ wípé there is a link between this child and this particular monarch, Ọlọ́run nìkan ló máa fún wa ní justice. If truly, because tẹ bá ṣàkíyèsí pé ìgbà tí wọ́n sọ wípé Sam Larry nǹkan kan nǹkan kan bẹ́ẹ̀ yẹn, this particular person quickly came out and disassociated himself from Sam Larry. Not only did he say it on the pages of newspaper, he wrote it on his official letterheaded paper and he signed with his pen. And when you go to his page, as I speak tonight, you will see that letter on his page where he disassociated himself from Sam Larry, that àwọn ò mọ Sam Larry rí, àwọn kọ́ lọ́wọ́ rán níṣẹ́. Go to his page this night, you will see that letter there. But when it comes to the paternity, his affiliation,
Who is that? Who is that?
Ma, the particular monarch we are talking about,
Who is that? Aha, okay.
The particular monarch that we are talking about, that you know that this child is being linked to. Do you understand? So when you go to his page this night, you will see that letter that he wrote, disassociating himself from Sam Larry. Now, when it comes to this child, this particular monarch is saying, okay, he does not know anything. I feel as a monarch, something like this is been associated with you. You are supposed to do the exact thing tó ṣe fún Sam Larry yẹn by coming out publicly, because we are talking about a life. A life is being involved. You are supposed to come out publicly and say, "Okay, I am not the owner." Call a press conference to disassociate yourself. You did not do that. One. You did not write it on your letterheaded paper. It's not on your official page that this child is not, you don't have anything to do with this child. So ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó jọ, anyhow, anyhow. Do you understand? Now, ó wá bring wa to the fact that if truly he has something to do with that child, Ọlọ́run nìkan ló máa fún wa ní justice yìí, because kí ni ká ti gbọ́? Tó bá jẹ́ pé wọ́n rọ́gbọ́n dá sí ní DNA yìí ni wọ́n á ti ṣe DNA yẹn, wọ́n á ti dọ́gbọ́n sí, but ọgbọ́n ò ṣe é dá sí because this particular child, if it is true, òun ni a máa pè ní like heir to the throne, heir to the throne. So kí ni ká ti gbọ́ wípé ìyá heir to the throne ó ṣẹ̀wọ̀n, ó ti lọ ẹ̀wọ̀n rí? So all this gimmick, all this game, tó bá jẹ́ pé lóòótọ́, I'm saying if it is true, all these games, do you understand, is a race of the future. Is a race of the future. Wípé ah, ṣèbí ìyá ẹ̀ ti lọ ẹ̀wọ̀n rí wípé ó pààyàn. So that is why you see that there is so much involvement of, I think, government hand and all these things, because this particular monarch we are talking about is boy president wa ni. So òun ni mo sọ pé Ọlọ́run nìkan, tí Mohbad ò bá sùn ní ọ̀run, òun nìkan ló lè fún wa ní justice yìí.
Because irú confidence wo, àwọn ta ni ó wà ní ẹ̀yìn Wùnmí tí Wùnmí wá sí kóòtù coroner inquest ní ìjẹta àbí lánàá dẹ̀ ni, tó ń ṣọwọ́ báyìí, tó ń jó báyìí nínú mọ́tò? Where does the confidence come from, if not for the fact that there's something? There's something. There's no how wọn lè deny kini, wọn lè deny paternity ọmọ yẹn. The man cannot come out publicly to deny the paternity of the child, because lọ́jọ́ iwájú a máa pàtàn fún wípé ẹ ti kọ́ ọ wà ní kí àwọn tó máa keep script yẹn ti keep, wọ́n máa ti keep lẹ́tà yẹn fún ọkọ̀ ẹ̀yin fúnra yín lẹ́kọ́ tẹ sign yẹn. That is why máa yẹn ò lè ṣe kinní yẹn dè ní. Then why are there ní Ìkàtẹ́ kingdom wọn yẹn àbí Ẹlẹ́gùṣì kingdom wọn? Is it not is Mohbad area not under his jurisdiction? What are they doing? What, as a king, what is he doing concerning the death of this boy? That how can something mysterious like this happen under my watch? Why are they not speaking? Why is the government so quiet? Why is abi what is the role of the monarch sef? Àwọn ọba tó ń jẹ lẹ́kọ̀ọ́ yìí, kí ni iṣẹ́ wọn ṣe? Are they all ceremonial obas? Ní mo kọ́kọ́ máa gbé chain sọ́rùn, kọ́ máa gbé Gucci sẹ́sẹ̀, kọ́ máa ṣe pé kí ni ṣé nǹkan tó yàn wọ́n fún nìyẹn? That something of this magnitude happen in your kingdom and you are so quiet about it. All the obas in that area, gbogbo wọn dákẹ́ jẹ́jẹ́, wọn tutù bí omi àmù tí nǹkan mi ò bá sí níbẹ̀. So kí ni ẹ̀mí mẹ̀kúnnù kò já mọ́ nǹkan kan nìyẹn, kò já mọ́ nǹkan kan. Everybody, is it that the IG of the police, they are not hearing, they are not seeing what is happening? Vengeance mentioned something the other time. He said something similar to Mohbad case happened outside Lagos. Not only outside Lagos, nǹkan tó similar sí Mohbad case ti ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ l'Ékòó yìí gangan. I think about 2 or 3 months ago. The daughter of the justice, one justice that died, that was murdered in front of her house. I don't know if anybody remembers that lady that died, that was murdered. Is the woman? She's a daughter of a justice in this Lagos, in this Nigeria, and she was murdered within 2 weeks, not even up to 2 weeks. Wọ́n ti àwọn driver nínú ilé yẹn, àwọn security, cook, everything, gbogbo wọn wọ́n ti arrest. At the end of the day, they found out that it was, I think, the cook and the security and whatever, àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé yẹn ló pa ọmọ yẹn. How come they were able? Is it because ọmọ yẹn, ọmọ justice ni, ọmọ tó lórúkọ, táwọn òbí ẹ̀ lórúkọ tó yẹ pé kínní? Why tó ṣe jẹ́ pé this Mohbad case ó wá so wà slow by tó di pé wọ́n ní wọ́n ń threaten àwọn èèyàn káàkiri wípé kìnìún kan? I was on Tenny Omologo's platform about 3 weeks ago when somebody came and said owó Mohbad gangan ló fi òun ló ń lò tó fi ń bàjà, and that is the truth. Gbogbo àwọn tó ń threaten wọn, tó ń jáde, tó ń threaten wọn yìí, wọ́n ń sọ àwọn ọmọ burúkú, àṣànà burúkú, ọmọ òfò tí ò ní ṣe nǹkan tó dáa jẹ, tó jẹ́ wípé òun fún alára ẹ̀gbọ́n òní ó máa pasún ayé ni. Wọ́n ní owó Mohbad gangan ni wọ́n ń san fáwọn èèyàn, àwọn ara wọn náà ló ń lò tó fi ń threaten àwọn èèyàn. And I will support my sister that spoke out, that said kí wọ́n a máa allow fear, put fear into people's mind. People that àwọn tó bá yẹ pé wọ́n ńlá kíkanjú tó bá lè ṣe, because they have said that àwọn èèyàn ara wọn náà ni wọ́n ń lò tó fi ń ṣe kínní, not kò sí nǹkan kan tó ń ṣe pé kínní. What is there in this? The Mohbad case is a very simple case. Yesterday, I could not go to work. I was just so down and I was so dumbfounded. I was so heartbroken. Ìyẹn wá mú mi padà sórí màmá Mohbad alátẹnujẹ, ìyá ọkọ bọ́ǹdìkà. Ó ṣẹ̀kẹ̀ rí gìgì bí abímọ má tẹra. Kọ́lọ̀ ń dáríjì mí. Ẹkún ọ̀la ìyá Mohbad, she's playing with her future. She doesn't. Somebody said it this morning, said àánú bàbá Mohbad ló ṣe òun because bàbá Mohbad ló sọ ọmọ mẹ́ta nù lẹ́ẹ̀kan náà.
He didn't only lose Mohbad, he lost Blessing and he lost Àdúrà, ọmọ ìyá Awùsá. He lost Mohbad, he lost Àdúrà and he lost Blessing. Kọ́lọ̀ má jẹ́ kí èèyàn kankan nu wa kó rí kú ọmọ. Kọ́lọ̀ má jẹ́ kí èèyàn kankan nu wa kó rí kú ọmọ, because bàbá Mohbad gangan ni ọ̀pọ̀ ṣẹ̀ tó sọ ọmọ mẹ́ta nù. Àmọ́ ìyá Mohbad, tó bá ń gbọ́ ibikíbi tó bá ti wá, tó bá ti ń gbọ́ ẹkún ọ̀la ẹ̀ ló fi ń ṣeré, because wọ́n máa jí ẹ, wọ́n máa rí ẹ lẹ́fàá sí kọ́tà. You will lose on every side. Wàá lose on every side. Ìyá Mohbad will lose on every side. She will lose on every side because lọ́dọ̀ Wùmí, ó máa lose ní family house wọn gangan, èyí tí ìyá Mohbad fún alára ẹ ti wá. Àwọn Fọláṣadé, ó máa disappoint ìyá Mohbad gbẹ̀yìn because they don't love her. Orí eré orí àwọn ni wọ́n ń bá ìyá Mohbad ṣe, because ẹ̀yìn Ìdàróṣà, bàbá mi sì kú, Chief Mbama, òun ni ó ní wọ́n sọ pé mi ò rí o wípé òun ló ní gbogbo code kíní Mohbad lọ́wọ́, gbogbo àwọn password tí Mohbad fi ń ṣe pé kíní lọ́wọ́. So ṣé ìyá Mohbad rò pé eré kíní ni àwọn Fọláṣadé ń bá òun ṣeré, eré kí lajá wọn ń bẹ́kù ìyá Mohbad ṣe? Ṣé tí gbogbo kíní tó bá lọ sí ọ̀dọ̀ tó bá lọ sọ́dọ̀ wọn lọ́hùn, ṣó rò pé òun máa rí kankan bẹ́ẹ̀ ni? Wọ́n máa jẹjú ẹ̀ gidi gan, wọ́n á jẹ ojú ẹ̀ gidi gan. Òun ló ní ọmọ ológo tí ò mọ̀ lò, wọ́n á dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan tó bá tó rò pé òun fẹ́ gbà yẹn, gbogbo ẹ̀ ní òní fọwọ́ kankan gbà, ní òní ní kankan jẹ́ nínú ẹ̀. Ìyá Mohbad, olè alátẹnujẹ, alátẹnujẹ. Ìgbà tó jẹ́ pé òun fún alára ẹ̀ 10 years àná sí mọ́mí ni, òun gan fún alára ẹ̀ kò wà present nínú life ọmọ ẹ̀. Tó bá yẹ kó wà present nínú life ọmọ ẹ̀ ni, kò ní jẹ́ kó fọ́ irú Wùmí àṣàna olóbò transformer olóbò sáré wọlé kó wá gba chocolate, olóbò ṣókó mi lò. So ẹkún ọ̀la ẹ̀ òun ló fi ń ṣeré yẹn. Ẹkún ẹ̀ yẹn kò dé kó tẹ̀ ọ̀la yẹn kò pẹ́ mọ́. Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú yẹn. Ọlọ́run sì ń jẹ́ẹ̀tì ló ń lò. Very soon, kò ní pẹ́ rárá, kò ní pẹ́ rárá. Mo dẹ̀ sọ pé òun fún alára ẹ̀ gan á ti máa realize pé nǹkan tó tsunami tó fẹ́ ṣẹlẹ̀ sóhun, ó máa ju ti Hurricane Helene tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà lọ. Ó máa ju Hurricane Helene tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà lọ. But mo gbàdúrà wípé gbogbo everybody tó ń fight, tó ń struggle genuinely for this justice for Mohbad, àní fi irú ẹ̀ gbà ní agbára Ọlọ́run, àní fi irú ẹ̀ gbà o. Gbogbo bí tá a bá ń lọ, gbogbo bí táwọn ọmọ wa bá dé báyìí, wọ́n máa rí aláàánú o. Wọn ò ní rí ogun alágbèédá, wọn ò ní no evil shall come near them, no evil shall touch them, no evil shall see them in the mighty name of Jesus. Because ọ̀rọ̀ justice for Mohbad yìí is something that is very heartbreaking. Look at our House of Assembly. Ṣé wọn ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní lánàá? Ìkan nínú àwọn honourable members tó jáde sí wọn, tó wá address wọn, is it not from Ikorodu constituency too? Ṣé ó fẹ́ sọ pé wọn ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ̀yìn kí ló porúkọ rẹ̀? What's his name? I will remember his name bí bá ṣe ń sọ̀rọ̀ lọ. Ó wọ suit, ó dúró síbẹ̀. So is it ó fẹ́ sọ pé wò ó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìkòròdú? He's representing Ìkòròdú constituency too, and he stood there pretending as if he does not know what is going on. I'm quite disappointed in him. I'm disappointed in him. Honourable Babajimi Benson, immediately tí Mohbad kú ló lọ sí House of Rep, Ìkòròdú House of Rep ní representative ni wọ́n. Ó lọ sí floor House of Rep lọ́hùn, ó lọ raise case Mohbad yẹn. Kí ni follow up tó ti ṣe lórí case Mohbad àjọ tó ti raise issue ẹ̀ ní floor of the house? These are the people that are representing us that are from Ikorodu there. What have they done? What have they done? The senator representing Ikorodu, that is bóyá Ikorodu is àwọn tó Ikorodu senatorial, East senatorial.
They are not. Yẹ̀ni ṣé president wa, àwọn máa ní pé wọ́n ti gé wọn létí lọ, wọn ò gbọ́, máa gé wọn létí lọ, wọn ò lè gbọ́, because àwọn Sam Larry àti Naira Marley, àwọn ọmọ wọn ni wọ́n, gbogbo wọn, wọ́n ń ṣiṣẹ́ fún, wọ́n ń ṣiṣẹ́ fún, wọ́n ń ṣiṣẹ́ hand in hand ni. They are working hand in hand. Nítorí ẹ̀ mo ṣe ní pé ikú Mohbad yìí, ikú bí ìgbà táwọn bá fi àbá lọ́wọ́ ní ọ̀rọ̀ yàn ni wọ́n connect, àwọn dots yẹn ó connect, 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 connect ni. Tá bá máa wá ọ̀rọ̀ yẹn lọ délẹ̀, Sam Larry ọwọ́ ò lè mọ́, Naira Marley ọwọ́ ò lè mọ́, gbogbo wọn dẹ̀ ló máa lọ sí. Bọ́ bí ìgbà ọmọ ọmọ wọn máa lọ sí. Bọ́ bí ìgbà ọmọ ọmọ wọn máa lọ sí ọ̀rọ̀ Mohbad yìí, àti tí wọ́n bá ní ọwọ́ nínú ikú ẹ̀ nìkan náà ló kù. Àmọ́ tó bá fi lè ní ọwọ́ nínú ikú ẹ̀, bọ́ bá ṣe ń bi báyìí yìí yìí yìí, oníkọ́kọ́rọ́ ayé àti kọ́kọ́rọ́ ọ̀run bàbá máa ṣílẹ̀kùn, ó máa ṣí fèrèsé ọ̀run fún wọn ni. Ó máa ṣí fèrèsé ọ̀run fún wọn ni, because this is very painful, this is very heartbreaking. This tọ́wọ́n àwọn èèyàn bá pè wù láti abroad, wọ́n máa ní Nàìjíríà yín yẹn, Nàìjíríà yín yẹn, as Vengeance rightly said that people walking dead lọ́wọ́ èèyàn, because anything can just happen. It clearly shows that anything can just happen. Police ò ṣe wọn ṣe proper investigation, and they came, pathologist yẹn gbé rubbish, ó gbé rubbish wá. Can you imagine? Lórí pé kí ni ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn máa lówó? Ẹ̀ṣẹ̀ ni kéèyàn máa ní owó? This is act of wickedness, act of wickedness. Then kí láti ń porúkọ wọn, àbúrò ìyá Mohbad, ìyá Wùmí àtàwọn family ẹ̀, ẹ ṣe da gbogbo ayé ti mọ irú family tẹ́ ẹ jẹ́. Ègún ó ti wà lórí family yín, because kò síbi tẹ́ máa dé báyìí yìí yìí yìí, ègún yẹn, nítorí ẹ̀jẹ̀ ti wà nínú family yín, ègún yẹn ti wà níbẹ̀ tó máa bá yín yí kiri. Kò síbi tẹ́ máa dé láyé yìí, nítorí pé ọmọ ọlọ́mọ ló ṣe é lù pa. Látijọ́ tí Mohbad ti kú, mo rò pé ẹ pé bàbá Mohbad pé kẹ̀kí wọn rú ẹbí burúkú òní, ẹbí apanijayé, ẹbí olè, wọn bí ní kí wọ́n bìyà. Ẹ irú yín lọ́ máa ń pè kó wá jẹun tó yẹ pé kì í ṣe pé ẹ máa mú ẹni yẹn lọ́wọ́ dání nìkan, ẹ tún máa mú ọwọ́ ẹni yẹn tún máa ṣa wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ẹ mú Mohbad, ẹ ṣa wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ mú bàbá ẹ̀ gan, ẹ grill ẹ̀ bíi corn beef. Ẹ̀yin ìka ẹ̀yìn, ẹ̀yin ìka ẹ̀dá tó jẹ́ wípé àti ṣe rere yín ibùkún ayé àtúnwágbọ̀n, ẹ̀ lè ṣe rere mọ́, ẹ̀ lè ṣe rere mọ́. Wùmí ọkọ ẹ̀ kú, ọ́fíìsì kan náà, ó ṣe frontal, ó ṣe frontal, ó ń ṣọwọ́ gẹ́ngẹ́ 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 gẹ́ngẹ́, máa múra sílẹ̀, fèrèsé ọ̀run sílẹ̀, ó sílẹ̀ díẹ̀ tó yẹ pé ikú ẹ̀ báyìí yìí yìí, disgrace ló máa jẹ́ ní gbogbo àgbáyé yìí. Ó máa ṣẹlẹ́yà fún mi, because kíní yìí ń dùn mí, ó ń dùn ẹlẹ́dàá mi. Ní ìmọ̀ Mohbad rí o, mi ò dẹ̀ mi ò mọ orin ẹ̀ tó fi kú. Mi mo gbọ́ orin yẹn bọ̀, mi nǹkan tẹ̀ mọ̀ pé ẹni tó ń jẹ́ ẹni yẹn òun ló ń kọ́ mi, nǹkan tẹ̀ mọ́, but nǹkan tó dùn yàn gbà lélẹ̀. Gbogbo àwọn tó bá dẹ̀ tó ń fight fún kinní yìí, everybody that is fighting for it, Ọlọ́run á gbèjà tiwa jà. Àní fa ẹgbẹ́ ẹrù ẹlẹ́rù kan fa tiwa dání. Ọlọ́run á jà ìjà tiwa fún wa. He will fight our battle, he will fight it for us, and by the special grace of God, ní agbára Ọlọ́run, Ọlọ́run á gba justice yìí fún wa, á gbà fún wa ní agbára Ọlọ́run. Gbogbo wa, àní fọmọ wa di, àní fara wa di ní agbára Ọlọ́run. I appreciate everybody fighting for this justice and people that are willing to come out, that any evidence, anything everybody bá ní, this is the time. Karimo, tó bá ní evidence, má bọ́ ta, kó má dúró sórí internet kó máa sọ wípé ẹ Wùmí ṣe kinní kan, Wùmí ṣe pákátá kan, Wùmí ṣe kòtò kankan. If you have anything, go to police station, go àbí go to lawyer, go and present your case here. Báwo máa fi wá cascot bí? Tó bá ní any evidence, lọ sọ́dọ̀ ọ̀dọ̀ lọ́ọ̀yà kó lọ mú sílẹ̀ ń bẹ̀. O dúró sórí internet, òun bọ̀, òun tẹ̀ Wùmí ṣé you did not put kinní kan ìmọ̀ yà. I call Wùmí, I call Mohbad, I call kinní kan kinní kan. Ṣé àwọn èèyàn gbọ́?
Orí Instagram àbí orí TikTok nìkan la ti ń gbọ́. Lọ sọ́dọ̀ lọ́ọ̀yà, kó lọ drop gbogbo ẹ̀ síbẹ̀ fún wọn bẹ̀. If you really want to fight, help in this justice for Mohbad, if you really want to fight for justice for Mohbad, whatever evidence you have, go to lawyer, to Baba's lawyer, go and drop the evidence to them there. Don't come to the internet and start talking pátápátápátápátápátá. Ẹ kò máa ro, kò máa rojọ́ òfò, ẹjọ́ òfò. Tẹ̀bá evidence ibi tó ti tó wọ́n gbé kí a ní kẹ́ ẹ present ẹ̀ fún wa lórí internet, ẹ mú lọ sọ́dọ̀ àwọn tó ní ìdí ẹ̀, àwọn tó máa lò, tó máa wúlò, tó máa wúlò, tó máa help fún justice for Mohbad. Ẹ̀yin ẹbí kẹ́bí, ẹbí òfò, ẹbí àjàrà bùkà, àwọn ẹbí játijàti, àwọn ẹbí tí ò ṣe é jírí, àwọn ẹbí tí ò ṣe é jí kò, àwọn ẹbí tó jẹ́ pé tẹ́ ẹ bá sílẹ̀kùn, tẹ́ ẹ pàdé wọn láàárọ̀ kùtùkùtù báyìí, kẹ́ ẹ padà lọ sùn, nítorí tó ní ò bá padà lọ sùn, ìrúkúrú lolúwẹ̀ máa rí sílẹ̀ ọjọ́ yẹn máa fi ṣú bí kí olúwẹ̀ máa régún ni. Àwọn ẹbí òfò, Wùmí àṣànà, olóbò sáré wọlé kó wá gba ṣọkọléètì. Wùmí òbòkírò kòkò, ọmọ òfò, ọmọ játijàti. Mohbad ó sì wà ní mọ́túárì, ìwọ ń fìṣe kan náà, ń ṣọwọ́ báyìí, òun fi àwọn ìyálà já ẹ, òun fi wọ́n passport, òun fi wọ́n ṣẹ̀fẹ̀. Ó ní kúre, òní ṣàǹkan tó dájẹ́, ó ní kúre, òní ṣàǹkan tó dájẹ́. Wọ́n fún alára ẹ̀ gan, ikú òjijì ló máa pa ẹ́. Máa fi ẹ̀jẹ̀ clean boris mọ́tò gbẹ̀yìn ni. Wọ́n máa fi ẹ̀jẹ̀ clean boris mọ́tò gbẹ̀yìn ni. Ọmọ òfò, ọmọ àìjírí, ọmọ àìjíkò. Ẹ̀gbọ́n ẹ̀ kúkú ti sọ, ó ní sọ́mọ lélẹ́yà àbí ọmọ ọmọ rádaràda. Any evidence anybody bá ní tó lè help, kọ́ mu lọ sọ́dọ̀ àwọn lọ́ọ̀yà, kọ́ mu lọ sọ́dọ̀ wọn. This is not the time to be playing pé kinní tó bá possible gan. Ó kò jẹ́ wípé àwa Nigerians, ẹ̀rù máa ń bà wá ń gbà mí pé kinní tó bá tá bá ń kóra wa jọ bí irú rally tó ṣe nígbà tí Mohbad fún yẹn, tá jáde, tá ṣe bí ti EndSARS wípé is it that justice for Mohbad? APC ní government ní Lagos State, we should write them off. Ṣèbí Sanwó-Olú ṣèbá máa padà wá ní 2017 àbíjọ́ wọn fẹ́ bẹ́ẹ̀, wọ́n máa fẹ́ sí election lọ́dọ̀ wa. Wọ́n á lose ni. If they don't give us justice, they will lose this Lagos State. They will lose Lagos State. If you can come out in mass like that, like the EndSARS protest and or the time they did protest for Mohbad, if everybody can come out like that and do this protest again, this time, coach Àbáyọ̀jà ṣe pé kínní is an eye for an eye, between the citizen and the government. It's either you give us what you want or you lose your position in Lagos State. Sanwó-Olú, governor point and kill, kò rí kankan ṣe sí, ó ṣapá gẹ́gẹ́ bí àǹgà Ìbò, ó náwó kiri. Mi ò fẹ́ mú àwọn ọmọ ẹ̀ mọ́ because àwọn ọmọ ẹ̀ innocent. Mi ìbá mọ irú èpè tí ìbá mọ̀ fún Sanwó-Olú fún ara rẹ̀. I rest my case, ma, for now.
Ẹ ṣé gan o. Jasmine, thank you so much. Ó lágbára. Ẹ jẹ́ ká máa lọ torí mo tẹ̀ try àti pé bóyá kí n mo fẹ́ fi fóònù ilé, mo fẹ́ fi pe BJ. Eléyìí tí mo fi pè kò gbé call. So mo fẹ́ fi eléyìí tí mo fi ń stream yìí, mo fẹ́ fi pè kí n béèrè alpha. Ṣé ti gbọ́? Oh. So mo máa cut live nsìn. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan o. Okay, she just updated now. Ẹ jẹ́ n check. She just updated. Ẹ bọ̀, ẹ jẹ́ n call kí n ẹ jẹ́ n drop kí n cut eléyìí kí n try àti pè. Okay, I've seen the update. Thank you all. Thank you all for today's show. My informant is fine with her family. We move. Okay. We thank God for that.
But mo máa nídìí láti pè ṣe ti gbọ́. Ẹ ṣé gan. Mo máa fi fóònù lè pè. Thank you. Ó dàárọ̀ o. Good night, everybody, panelists. Ó dàárọ̀, commenters. Thank you so much, everybody. Thank you. Bye. Thank you, the gifters.
Sísá Kọ́fì, ní àárọ̀, Ọlọ́run á wà pẹ̀lú wa. Kò sí wàhálà, ìyanu àìṣẹ̀lẹ̀.
Àmín o.
Ẹ ká máa fàdúrà yín ràn wá lọ́wọ́.
Àmín o.
No problem.
Ìyanu àṣẹlẹ̀ o.
Any wonderful night rest.
And you too.
Ó dàárọ̀. Yeah.
Good night, everyone.
Yeah.
Name of Jesus. I
Òun ló bí Mohbad nítorí pé
Àwọn ọlọ́mọ wà tó fi ń hàjà ara wọn gbogbo.
Nínú ìyá Mohbad àti Mohbad, ta ló yẹ kó kú? Ìwọ ní kó gbórí tiẹ̀ pamọ́, ọmọ ẹ̀ gbórí ẹ̀ pamọ́, ìwọ ó dẹ̀ fọmọ yẹn kalẹ̀, ó ṣe kankan.